Sọ tó ṣe wọlé lọ yẹn tó bá máa fi bọ́tà ní ìbọn wọn ló dà tán.
Two.
Exactly my problem. Ó ní nǹkan tá a máa ṣe sí.
Kí la fẹ́ ṣe sí o?
A máa mú tọ́lọ́.
A máa mú ọ̀rọ̀ pọ́nrán lọ sọ́dọ̀ Ọlọ́run. Báwo la ṣe wá fẹ́ bí Ọlọ́run lọ́wẹ̀ lórí ọ̀rọ̀ pọ́nrán?
Tọkọ ẹni mo rí, ṣé mo mọ èyí tó ń plan fẹ́ mi? Ṣé o mọ̀ pé mo ṣe wà yìí? Ẹṣin inú ìwé ni mi.
Ò ní tìǹbù ní ayé. In fact, bó ṣe ń balọ̀ ẹ̀gan, ò ní padà lépa láyé. Yes.
Ayérayé jẹ́ kó gbérí, Ọlọ́run bàbá jẹ́ kó gbérí, Ọlọ́run ọmọ jẹ́ kó gbérí, Ọlọ́run ẹ̀mí mímọ́ jẹ́ kó gbérí, ẹ̀mí mímọ́.
N kò gbérí, kò dídé.
Ṣé bí mo ṣe fẹ́ lo gbogbo ìgbésí ayé mi nìyẹn ni? Ṣé mi ò ní bímọ láyé mi ni? O fẹ́ fi ₦5 million kí n fi dúró tiẹ̀, ìwọ òkóbó.
Ìyẹn náà ṣe 4 million. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, in less than 2 weeks wọ́n máa fún mi lówó.
You stupid!
Ó dẹ̀ mọ̀ mí o, mo mọ̀ ẹ́. Anna, stop it. You don't do that.
So, àjèrè ni tó fi gbogbo ara ṣojú. Mo fẹ́ fọkọ mi sílẹ̀.
What?
Mi ò lè continue báyìí.
Kì í ṣojú lásán o.
O ti gbà pé torí bọ̀bọ́ ìtorí bọ̀bọ́ olórí burúkú yìí ni mo ṣe fọkọ mi sílẹ̀ náà.
Èmi àti ẹ mọ̀ wípé torí ìfẹ́ lákọ́ ló ṣe fi ọkọ ẹ̀ sílẹ̀ o.
Bàbá lé ní títí tá a bá bá ní wọn lá bá ní ṣọ́tà. I told you to leave my life.
Mo lè máa fi dá ẹ lójú lónìí. Ìgbẹ̀yìn kò ní ṣẹ̀yìn.
Hello, Memunat. Nígbà tí wàá bọ́mọdé sọ̀rọ̀ o.
Ṣóponú ni àbí kí ni kí n pelé báyìí?
Èmi náà jà.
Ṣé wọ́n lù wà lórí owó?
Ina zan zo na.
Láti zo na ya kin ci wani ki zo ki zo na kaina da ki shiga.
Ẹ wo lọ bá àwọn wáyò Alábí tiẹ̀.
Ìwọ ọmọ làwọn ọmọ àbúkí kọ ọjọ́ òní lẹ mo ti bú apẹ́ni tí ò ní làákà ìkúrí pàǹkọ́ ni.
Kí ló dé tó jẹ́ wípé Alhaji Danjuma la fi ṣe ìgbẹ́kẹ̀lé tiwa?
Ó sọ fún mi pé ọmọ wa ti lọ́kọ.
Èwo?
I want to take my virginity.
Ẹ̀ kí ni?
Ẹ stop, rárá mi lẹ́ ń fọwọ́ kàn.
Ẹ wá fara kọjá kí bọ́ ẹni tí wàá sọ̀rọ̀.
Mo ti rí ọ̀pọ̀ arẹwà omidan, ṣùgbọ́n ẹyẹ bí ọ̀kín Seidu Saidat ó ṣọ̀wọ́n láàrin ẹyẹ.
Ẹ tètè kìlọ̀ fún Alhaji o, èmi ò fẹ́ràn àwọn ewé pálapàla tó ń bá mi ṣe o.
Lẹ́nu sọ́njà rẹ̀, ìwọ ló lọ́kọjọ́.
Mama, a nan nan ne zan mutu ba koi nan da zan je, kina ji ko?
Ìyá ẹ̀ ló bá bí kò ṣe mi.
Gbogbo lílọ bíbọ̀ oúnjẹ láti jọjọ ìṣòro pé mi náà wà bá ní ìwọ lọ́fẹ́fẹ́.
Ìyàwó ìtutù nìyẹn.
Ẹ tún dànù jàre.
Ṣé bó ṣe máa ń tán nìyẹn? Ṣé bóbìnrin ṣe máa ń hẹ́ǹdẹ̀ ọ̀ pẹ̀lú ọkùnrin?
You know I can never break your heart.
Wà á dúró eré bàǹbà tó fẹ́ kó máa balẹ̀ ẹ lórí, ṣó fẹ́ bá yàrá ẹ̀ jẹ́ ni.
Olóṣó ló mò ń ṣe kó tó di pé àgbà gbà lọ́wọ́ mi.
Mo ń rọ́jú borí ni, èmi gangan gbádùn.
Ni ne na zo na kasa.
Kò fẹ́ Haúsá, kò fẹ́ Ìgbò. Àwọn ìjàlákù já ẹ̀ ló fẹ́ wá bá dùn lẹ́bí bàtà yìí já ẹ̀ nílẹ̀.
Láì láì ṣe màríkì.
Ẹgbẹ́ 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 lẹ́gbẹ́ jàre.
Sọ nǹkan tó experience nínú ilé ni o lè sọ fún mi láti jọ.
Wallahi zaki ci duru wanke a cikin dana. Zaki masa da ita.
Lórí wọn tiẹ̀, má fara wélé yìí o, kó o yí ṣúrú ni o. Otherwise, Kánò ló máa lajú sí.
Ṣé ẹ ti gbàgbé wípé ojoojúmọ́ ni mo máa ń pè yín tí mo máa ń ṣàlàyé fún yín nǹkan tí Alhaji ń fojú mi rí?
Tí bá rò pé mi ní bá ilé, kí ni mo wá ṣe wàhálà fún?
Àṣé my friend, my friend tó bá àwọn ọ̀rẹ́ ṣe àṣẹ ẹjọ́ friend ara yín lórí bẹ́ẹ̀dì ni ò sọ fún ẹ̀yìn.
Ẹni sùúrù, ṣé ọmọ kékeré lọmọdé.
Ọmọ kékeré wo ni àwọn ilé tó kó mi jẹ wọn àti yẹ.
Are you Seidu Saidat?
Yes, the talented and outspoken Seidu Saidat.
Seidu Saidat, come be my area, come be my area.
Ayo, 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 mo fẹ́. Ayo, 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 mo fẹ́ o.
Fẹ́ nílé mi o. Àní ayọ̀ mo fẹ́ nílé mi o. Ayọ̀, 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 ayọ̀ ni mo fẹ́ nílé mi. Ayọ̀ kó jọba, ayọ̀ kó jọba, kó jọba nílé mi. Nítorí ibi ìsinmi ń gbé, níbẹ̀ láyọ̀ ń gbé, níbẹ̀ láyọ̀ ń gbé, ń gbé. Ìdùnnú mo fẹ́ nílé mi. Ìdùnnú tó péye mo fẹ́ nílé mi o. Tó péye.
Happy birthday. Happy birthday.
Ìyá láyọ̀ mo tọrọ. Ìyá láyọ̀ mo fẹ́.
Gbà síbẹ̀, gbà síbẹ̀. Congratulations.
Ìyá láyọ̀ mo tọrọ.
Hello, hello, it's okay, it's okay. Okay. Thank you, everybody. Thank you so much. We really appreciate you. So today we celebrate the greatest writer I know. And of course, I know a lot of writers. But this man right here, you know, I consider myself the luckiest woman on earth. You know why? No, I really understand. Because Duro is not just a perfect writer. He's also a perfect husband for me.
Wow.
And of course, the best father for our children. Thank you everyone for coming. Baby, We celebrate you.
You're welcome.
And I, your wife, I wish you long life. Say, long life, prosperity, joy, peace, and above all, the grace of God.
Amen.
I love you so much, baby.
I love you too, baby.
Thank you.
Oh, thank you. Thank you so much.
Baby, this is for you.
Oh, this is from my baby to me.
Yes.
Her baby. Oh, sending birthday wishes to someone special.
Mm-hmm.
You have a day you will enjoy no matter what you do, and hope when it is over, you will always find your days are always special, the full and happy kind. Happy birthday. With love from your beautiful wife.
From your beautiful wife. I love you.
Item 7, item 7.
Thank you so much for coming. Thank you. Thank you so much.
Very boy.
Lani.
Thank you so much for coming.
Ìwọ, ìwọ, ó mọ̀ pé ó ṣẹ̀ mí ṣá.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Mò ń pè ẹ́, ò gbé. Ṣé o ti ka manuscript tí mo send sẹ́?
Oh, bọ̀bọ̀ ìfi manuscript lè já gbádùn ara wa.
Oh, ìwọ ṣá look into it.
Bẹ́ẹ̀ ni.
Thank you so much for coming. Thank you.
Thank you, thank you, thank you, thank you so much.
Thank you. Thank you so much. Thank you so much for coming. Àbí o, ẹ ṣé jàre, ẹ ṣé tẹ́ bá wa wá.
Ìyàwó wa. Thank you so much.
Thank you so much.
Aya tiwa.
Ẹ ṣé tí mo pè yín tẹ́ dá mi lóhùn, ẹ ṣé o. Thank you so much. Thank you so much.
Where they bring the drinks now?
Hasan.
Wá kí ló fẹ́ kó bẹ́ẹ̀ ṣe tó fẹ́ pè mí sí?
Ara Hasan ló ṣe balẹ̀ tiẹ̀. Tó ti gba kitchen lọ fún rẹ̀ àbí kó ló wọ̀ lọ.
Ó ti mọ̀ pé oúnjẹ ni bàbá yìí.
Kọ́lọ́n ṣàṣàánú wa, kọ́lọ́n má jẹ́ ká ṣìyàn láyé. Ẹ́ ṣé tó bá jẹ́ pé bí Dúró ṣe ń ṣe nínú ilé ẹ̀ nìyẹn, tí kò wà responsible, tí kò ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ṣóbìnrin kan máa ní pé òun fẹ́ ṣe surprise fún.
Ẹ jọ̀ọ́, ẹ kì í bí yín. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó wà responsible ilé? Ṣé òun bá wọn gbé ni?
Jọ nítorí Ọlọ́run, ṣé ó dìgbà tí n bá bá wọn gbénu ilé kí n tó mọ̀ pé wà responsible ni? Nígbà tójú wa ò fọ́ tó tí wa ò dẹ̀ di ìrínisí nìsọ ni lọ́jọ́ tó bá ti rí màá nìyẹn wá ti mọ̀ pé yes, ó wà responsible. Bó ṣe ń rìn, bó ṣe ń ṣe gan lásán wá ti mọ̀.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn ń gbòòrò ẹnu? Báwo lèmi ṣe ń rìn? Báwo mo ṣe ń sọ̀rọ̀? Báwo lọkùnrin gidi ṣe ń rìn tó ṣe ń sọ̀rọ̀ tí mi ṣe ń rìn tí mi ṣe sọ̀rọ̀? Sọ fún mi.
O ò lè réyàn sòótọ́ fún ẹ, èmi yìí nìkan náà ni mo lè sọ fún ẹ. Rántí kẹ̀tíkẹ̀ ní ẹ̀rọ mi sí ẹ tì ẹ jẹ́gẹ́jẹ́gẹ́ bó ṣe ń rìn nìyẹn.
Èmi jẹgẹjẹgẹ, èmi rántí kẹ̀tíkẹ̀ lẹ́nu ẹ̀ sí mi, o dẹ̀ rí mi bí o dẹ̀ fẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ sí ká, you're so handsome, you're so ṣùgbọ́n, you're so ṣàwo ìgbà tí mò ń tó sẹ́gbẹ̀ ẹ̀.
Ní kí ni?
Tó ṣe ló kọ́ mi lójú ká ṣe wedding, tó kọ́ mi lójú, tó kọ́ mi lójú, èmi dẹ̀ rántí kẹ̀tíkẹ̀, o dẹ̀ fẹ́ mi.
Ìwà títa ni. Dákẹ́ ẹnu ẹ̀ kó má bàa lélẹ̀ ni mo ṣàánú ẹ fẹ́ ni. Yes, I married you out of pity.
Kémi lélẹ̀, èmi á lélẹ̀, èmi báyìí màá lélẹ̀, lẹ́nu ẹ̀ sí mi màá lélẹ̀. Mo ti pé wàhálà òun wẹ̀ fà, wàhálà yẹn ó wú ẹ̀ lọ́rùn bí nǹkan mi, èmi ò lè ṣe náà bí wọn fa wàhálà, èmi mo fẹ́ jẹun. Wọlé bó ti ṣe wọlé sí kíṣìn lẹ́kọ̀ọ́, mo kò jẹ́ fẹ́ lọ bó wa, mo kò mi wèrè ló fẹ́ lọ bó wa. Wọlé sínú kíṣìn yẹn sí, kó lọ́wọ́ mi sáì oúnjẹ mi, kó gbọ́ sórí tébù kí n jẹun, kí n lálàáfíà.
Aláìlàkàyè ti kú, ọpọlọ ẹ̀ dẹ̀ ti lọ. Ó lórí tó ń ro o. So pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ sílẹ̀ báyìí, ebi dẹ̀ ṣì ń pa ẹ́, ìwọ ní appetite. Tí bá dẹ̀ gbóúnjẹ yẹn wá wàá jẹ́, kò ní sápá ẹ lórí.
Ẹ jẹ́ kí n má jẹun ni. I'm more responsible, mo fowó oúnjẹ lẹ̀, mo ń ṣètò mi àsọkọ́nu lé, mo ra foodstuff sí kitchen, ìyàwó ẹ̀ duty ẹ̀ responsibility ẹ̀ kò dáná fún mi, so dáná, mo fẹ́ jẹun, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó rẹ̀ ẹ̀ gan.
Torí mi ní energy, mi ò ní strength fún gbogbo ṣítò ṣe.
Ó lè ní, báwo ló ṣe fẹ́ ní energy ẹ ti sọnù, ó lè ní, torí tó bá ti mú ọtí, torí pé gbogbo ìgbésí ayé ẹ báyìí bí kò máa mọtí ni, ibi tó bá ti rántí ìfà kó jókòó kó ránjú kalẹ̀ síbẹ̀, tó bá ti mú àmúbì àmúṣú àmúfàyà, ó ní dìde.
Ṣọ́ fi ṣe ẹ ni. Ẹ wàhálà ó ṣe rẹ̀ lọ́rùn báyìí lọ. Tí ìbá bẹ́gbẹ́ wọ̀, tí ìbá dẹ̀gbẹ́ rìn, máa jẹun jù, tí ìbá jẹun jù, máa kójú ọtí. Ṣé tó kó rí fault lára mi ni?
Àparọ́ mu ẹ̀.
Ṣé tó kó rí fault ni? Wọ́n ṣe ojúṣe tiẹ̀, ṣe ojúṣe tiẹ̀, bọ́ sí kitchen kó. Báyìí ẹ̀ wọ́n pè mí o, má pàdé síbi àbá ẹ̀kọ́ mọ̀ nǹkan tó ṣe lé mi.
Kí ni kí àwọn ọmọ láfẹ́ pẹ̀ tó fẹ́ jẹ́ àwọn side chick yẹn lọ ni.
Yeah, hello. Ẹ báwo ni? What? Kí ló wí? Ha!
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ọkọ mi, nígbà níwájú mi, kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀rù bà mí, kí ló ṣẹlẹ̀?
Dúró ti kú.
Vanessa, mo fẹ́ kó mọ̀ wípé a lè bi Ọlọ́run léèrè ní pé kí ló ṣe ń ṣe bó ṣe ń ṣe. Mo fẹ́ kó ṣọkàn gírí because ìyàlẹ́nu ló jẹ́ fún mi.
Wípé of all days, ọjọ́ ìbí Dúró ló decide láti pè padà. Find comfort in the fact that he has gone to a better place to rest.
Vanessa, mo fẹ́ fi dá ẹ lójú wípé àti èmi àti àwọn ọ̀rẹ́ Dúró tó kù àti bára wa sọ̀rọ̀. A dẹ̀ ti decide wípé ọmọ tí Dúró fi ń lẹ̀ sáyé lọ, any area, any aspect tó bá ti need help wa nípa school wọn, ìbá jẹ́ owó hostel, ìbá jẹ́ owó feeding, anything at all, àti ṣetán láti dúró tì ẹ́, ká dẹ̀ take care responsibility yẹn. Pẹ̀lẹ́.
And in addition, tó bá need any form of support, bóyá business wise or any other thing, má hesitate láti reach out to any of us. Sori, bàbá kú bàbá kú ni, ẹbí Dúró, ẹbí wa náà ni. We are one family already. Kò sí báyìí fẹ́ ṣe. Sori, a fẹ́ Dúró, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ. Kò sí ẹ tó wà bí tí ikú Dúró dùn, wà ní ká sóòótọ́ fúnra wa. But èmi kàn fi pé Dúró lọ, Dúró náà ò ṣe dáadáa o.
Hey, yeah. All I want is my peace. Where love will be my guide.
Kí Ọlọ́run kó bá wa fọ̀run kẹ́ èèyàn wa tó lọ.
Àmín. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah, ikú dóró.
Kọ́lọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Àwa tá a ṣì wà láyé tá a mí tá a ṣì ń live, kí ọjọ́ jìnnà síra wọn. Ká má kú ní rèwerèwe. Gbogbo wa la mọ̀ wípé Dúró was a very important member of our club.
Ẹ má ṣe àmú fún àtọmọdé lẹ́nu. Ikú dóró gan. Ikú àdẹ̀ fún oníkàsílẹ̀ amólóore lọ. Tí kú dẹ̀ wọ́n tó yẹ kó mú tí ò mú, ó dẹ̀ wà lọ mú ẹni ẹlẹ́ni tó yẹ kó kíní. Ah!
Ṣé Ọlọ́run lágbára?
Ikú dúró dùn ẹ wo.
Gbogbo wa la dágbádá ẹ̀. Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ máa ṣe kí ló ń ṣe woman yìí.
Ó lè tó fẹ́ bá yín sọ tó wà important ẹ gbé.
Wife mi ló ń pè é. Ṣé dandan ni kó máa pè mí every minute?
Ẹ dúró kí wife ti yín pè yín. Wife Dúró ò lè pè mọ́. Kò dúró kí wife ẹ pè. Ẹ yẹ gbé.
No.
Gbogbo tó bá ṣe láyé wá sí ni o.
Yes, but síbẹ̀síbẹ̀ àwọn obìnrin náà wọ́n ní láti máa fi ọgbọ́n ṣe nígbà míì. Ṣé kò lè do without me ni?
Ọlọ́run jẹ́ ìrírú ẹ̀. Ẹ wo ìyàwó Dúró àwùjọ kò lè pe Dúró rò ní.
Ilé ṣáà ni mo ti kúrò tí mo ń bọ̀ bíbá ẹ̀. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ wípé ọ̀rẹ́ mi kú, ọmọ ẹgbẹ́ wa kú.
Chairman, egbe ó lè ní important information tó fẹ́ fún yín.
Ikú Dúró dùn mí tí ó ń ṣe kékeré ni.
Everybody náà ló dùn, everybody ló dùn.
Gbogbo wa la mọ̀ wípé Dúró ó tún ti ń pè é.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gbé.
Mi ò ní gbé. Ṣèbí tí mo bá mọ̀ wí ó ń rìn gbé. Gbogbo wa la mọ̀ pé Dúró fi ìyàwó àtọmọ sílẹ̀. Ara àwọn nǹkan tí a fi dá ẹgbẹ́ sílẹ̀ náà ni wípé ká lè support ara wa. Màá fẹ́ kí gbogbo wa ká dá ₦200,000 each.
Èmi lè sọ̀rọ̀ pé tó bá tiẹ̀ wá síwájú jù lónìí tó bá nípa.
Oh, brilliant, brilliant.
Èmi ò ní ₦1 fún anybody.
Ẹ wọ́n ní ká dá ₦1, 100 to 200,000 minimum. Ó dájú 500, 1 million, ₦1 yẹn kò tẹ́.
Ẹ ṣe dandan ni.
Ṣọ́yìn náà ₦1.
Yes. Dandan ni. A ní láti support ọ̀rẹ́ wa Dúró náà. Ọ̀rẹ́ wa ni náà. Àbí?
Adélàní, ìwọ ò ní owó tó fẹ́ dá fún Dúró. Nígbà tó dẹ̀ wà láyé, ẹ̀yin méjèèjì kòrò kẹrẹ yín.
5 and 6.
Ẹ̀yin méjèèjì wọ́n bá yẹ close tó.
5 lọ 6 ìyapa. Ó yá dànù.
Adélàní, you should be ashamed of yourself.
Sórí mi ò tiẹ̀ mi ò bẹ́ lẹ́jọ́ pé kó máa kóbìnrin kiri ní iṣẹ́ tí wọ́n gbà.
Hello, You are talking to the vice. Vice ló ń bá sọ̀rọ̀ ẹni àyẹn. You are speaking to the vice chairman of this honourable club.
Ṣé o máa jẹ́ ń sọ̀rọ̀?
Mi ìfẹ́ wọ́n lè má jẹ́ kó sọ. Because vice, o máa apologize to vice mi. Ó lè bá vice sọ̀rọ̀ báyìí náà. Ẹ̀yin náà sọ ẹ̀dẹ̀ wò náà ẹ bá sọ̀rọ̀.
Vice máa mọ̀ tó ń ṣe kọ́.
Vice.
Anyway. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Dúró pẹ́ fẹ́ fún ìyàwó Dúró lówó, ẹ ṣe pé ìpàdé yìí.
Màá fi yín lẹ̀ torí pé mo ti rí pé ẹ̀ ní iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lẹ́yìn.
Are you leaving?
Lani.
Lani. Hello. Kò ní làákàyè. I'm not suspend ẹ o.
Ẹ jọ, ẹ má ti take any decision. Ẹ listen. No advice, ẹ jọ, ẹ kí n yọjú sí, ẹ kí n bá sọ̀rọ̀.
Ẹ má fi
No, chairman, àrífín lẹ́yìn. Lani. Lani. And what's that all about? Kí ni gbogbo yẹn?
Now tell me, ṣé dandan ló kí n dáwọ́ ni? Ẹ lọ dá now.
Wọ́n ṣe máa sọ ọ̀rọ̀ báyìí náà? Ẹ ṣe ọ̀rọ̀ yìí àbí mi? Dá mi lóhùn, ṣé ọ̀rọ̀ yìí àbí mi? Fọkànlẹ̀ tó yín sọ̀rọ̀ báyìí náà. He was our friend and he's dead.
He's dead.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Ìyàwó ẹ̀ ńkọ́? Àwọn ọmọ ẹ̀ ńkọ́ tó fílẹ̀ sáyé? Ṣé ọmọ wa kọ́ ni wọ́n ni?
Kí ni business mi pẹ̀lú ìyàwó?
Ṣé ìyàwó wa kọ́ ni wọ́n ni?
I don't freaking care about this woman. Kò kàn mí.
Oh, really? Kò kọ́ ìwọ?
Yeah.
So tẹ́kẹ̀ mi náà mo kú, bóyá máa sọ́nà nítorí kò kọ́ ẹ́ o, ó ti kú. Ìyàwó àtọmọ ẹ̀ kò sí ọ̀rọ̀ tó kọ́ ẹ pẹ̀lú wọn. Kó tó máa sọ́nà nìyẹn.
If it was you, if it was you, it's a different case entirely. Because your wife is a beautiful soul.
And Vanessa is a beautiful soul.
To you.
She's a darling. As a matter of fact, ó máa ń gbé wa, ó máa ń gẹ̀ wa, ó máa ń tọ́jú ọ̀tá wa lọ́sọ̀dọ̀. Ìyàwó tèmi tẹ̀ ṣe máa ń fojú ẹ̀rí nǹkan. Ó ṣe máa embarrass, ó ṣe máa insult nígbà mi. Vanessa, mo máa ń kẹ́ wa lójú, ó máa ń kẹ́ wa mú báyìí. So ṣé irú yàn bẹ́ẹ̀ yẹn, ọkọ ẹ̀ wá kú, òun ló fi máa dá ojú ẹ̀, kó dáa náà.
Ìyàwó dúró ń kẹ́yìn, ó ń kẹwàá. Who cares? Ṣó kẹ́ ọkọ ẹ̀? Ṣó kẹ́ dúró kó tó kú?
Ẹ bọ̀ ṣé nǹkan kan mi wà tí wọ́n mọ̀ táwọn ọmọ?
I don't know so much, but all I know is that ó complain fún mi pé ìyàwó ẹ̀ was a beast to him kó tó kú. Sorry, ní ọjọ́ pàtí yẹn, ó pè mí síta, sọ fún mi wípé ṣé kò ń ṣọ̀rọ̀ wedding tó fẹ́ bá mi sọ? Kí ló ń ṣe tó ń píìpù?
It's nothing. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ ni.
Kí ni?
No, nothing serious, just for a story research.
Sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Right.
Okay, tí ọkọ àti ìyàwó bá divorce, kí ni chances wípé ọkọ ló máa keep custody àwọn ọmọ?
Well, ó depend lórí kò tó bá fa divorce.
What if the woman is one hell of a woman tó yẹ pé she's always giving?
Calm down. Kí ló ṣẹlẹ̀? Are you okay?
Of course, I'm okay, nothing. Nǹkan tí mo kàn fẹ́ béèrè nìyẹn. Jẹ́ ká padà sínú ilé ká lọ continue pẹ̀lú fàájì.
Dúró, dúró, dúró. You can talk to me, you know?
Let's go. Kò sí kankan.
But Lani, why are you like this? Kí ló ṣe rí báyìí náà? Ẹ ó ṣe pé òun ṣiṣẹ́ lórí story character kan ní kókó létò yẹn náà.
What if it was not? I mean, what if it was just covering up?
See, ọ̀rẹ́ ni wá, màá dé fi advice ẹ̀. Nǹkan tó ń sọ jáde lẹ́nu yẹn, jọ. Yàtọ̀ sí èmi nìkan tí mo gbọ́ ẹ̀, máì kí tí mi ẹ̀ bá gbọ́. Because anybody else bá gbọ́, òun fi ọmọ ẹ̀ sínú wàhálà ni. Ó máa dákún ṣòro tó wà láìpẹ́ tẹ́lẹ̀ ni. Please, jọ. Anybody ò gbọ́dọ̀ bá ẹ gbọ́.
Ọ̀rẹ́ mi, you guys should think. Think like me now. What if pé kò tiẹ̀ ṣubú gan? What if it was something else?
Ọ̀rẹ́ mi, mo ní kí n jẹ́ kó mọ̀ ní pé èmi àti Lanre àti conclude wípé for now kí n má tí ì ra mọ́tò yẹn mọ́. Kò ṣe pé kò ní rà fún mi o, ó máa rà á. In fact, dream one ló fẹ́ rà fún mi. But ó kàn ní pé kí n ní sùúrù díẹ̀ ni. Èmi náà dẹ̀ wàá rò síwájú mo rò sẹ́mi pé tí mo kún lò náà kò ṣe pé bóyá ó ní problem bíi alára.
Ọ̀rẹ́ mi, ta ló ṣe ẹ́ báyìí? Ah, nǹkan ti ṣọ̀rẹ́ mi. Ha! Fọlá, jọ, ṣé wọ́n ló ń sọ̀rọ̀ yìí? Jọ, ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Ó dẹ̀ ń sọ rubbish lẹ́nu pẹ̀lú confidence, pẹ̀lú steeze àti composure. Ah, wá ṣé ṣọ́ ti lò nǹkan fún ẹ ni?
Ọ̀nà kọ́kọ́ fún mi. Èmi kàn wọ́n pé bó ṣe bá mi sọ yẹn kí n gbọ́. Ìgbà tó sọ pé dream car náà lòun máa rà fún mi.
Torí o ti rìn dín, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn ẹ, o ti rìn dín, kò gbọ́ torí dream car. Ìjọ́ wo ni dream ẹ fẹ́ come to pass? Ok, tó bá rà fún ẹ lọ́dún, ó máa rà fún ẹ next year.
Ọ̀rẹ́ mi, láàrin èmi àti àtọ́lọ́hún, kò ń ṣe pé mọ́tò tí mò ń lò náà ó really ní problem bẹ́ẹ̀ yẹn. Just power steering oil ló kàn ń jó ń bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, mọ́tò yẹn ti gbó. Má sọ bẹ́ẹ̀, ń power steering kan mọ́tò yẹn ló ń lò ẹ́, mọ́tò yẹn ti gbó. Ra mọ́tò tuntun. Wá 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 wá, ṣé kèmí já ẹ? Mo rí pé òjà nǹkan ti ṣí ẹ̀ bọ́, jẹ́ kí n máa rún ẹ létí. Tọkùnrin bá ti ń rojọ́ òṣì tó ti ń gbé sí ẹ lọ́pọlọ báyìí, wo ó ti ní girlfriend ni. Mo ajé, mo sọ wípé girlfriend yẹn ló kọ́kọ́ fẹ́ ra mọ́tò fún. Àwọn ọkùnrin tó wà ń ta ń sìn, wọ́n máa ń kọ́kọ́ dá tìta lóhùn kó tó dá ẹ̀yìn tẹ wà nulẹ̀ kan sọ́ ti mọ̀ pé àrùn ìdílé yín tẹ wà nulẹ̀, tó bá ti sọ fún yín ẹ ti gbọ́. Ọlọ́run má jẹ́ èmi. Ọkùnrin promise mi kan, ọkọ mi awádé á máa bá mi sọ story. Ah, kò tiẹ̀ ní try ẹ̀. Wá má ṣe yẹn o. Ah, tètè ṣí kò jí, kò jí, tó bá ń sùn kò bẹ́lẹ́dẹ̀ kò jí. Ah.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká ṣe gbé mọ́tò yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ẹ́
Girlfriend yẹn gangan ni mo ní interest nínú.
Okay.
Ṣé ìwọ ti rí rí ní ṣó pupa àbò dúdú?
Ó pupa, ó dẹ̀ dúdú. Ó kó ó ní tó pọ̀ ní ọkọ ẹ ní girlfriend tó pọ̀, kò ní rárá, áfẹ́ ní tó mẹ́fà. Òun ló ṣe ń fún ẹ ní story. Ó ti fẹ́ ra mọ́tò fún girlfriend ní àkọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí ní lo latest car. Á sì wàá máa gbé pangolo, wàá máa tì í kiri. Ẹ ti rẹ kò sú ẹni. Ẹ́
Ó ti sú mi.
jọ bọ́bọ́ ta ti sọ fún pé à ń bọ̀ wá gbé mọ́tò dílà tí mo ti tí mo ta ti pa ta ti kún, kí ni kí lọ sọ fún? Kémi wá lọ sọ pé ọ̀rẹ́ mi ò ra mọ́tò mọ́.
Sọ fún Amara. Sọ fún.
Amara. Tó bá ti délé tó ti sọ story, tó bá gbé wá tútù tó ń fún ẹ, má fọ́ fọ́màtì ni wàá yin sókè fún.
Ẹ ọ̀rẹ́ mi, ṣó mọ̀ wípé 2012 ló lóun fẹ́ rà fún mi tẹ́lẹ̀.
Ó ní ra 2012 mọ́, ó ti gbówó náà àwọn 2024 fẹ́ ra mọ́tò 2012 gba olórin Dubai, ó yá, ó pé ó tiẹ̀ wá fẹ́ ṣàánú ra 2023, ìyẹn ti wà òkè.
Má jẹ́ n ra oní 2023, jẹ́ n ra 2024 latest tó ń lò lọ́wọ́ báyìí báyìí.
Fọlá ló ṣe ń sọ̀rọ̀.
By the time tó bá máa fi ra 2024, kò ní sí one kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́.
Kò ní sí wọn kọ́bọ̀ tó máa fi ná fáwọn girlfriend, ebi máa pa wọn yẹn.
Ọ̀rẹ́ mi, a máa ra mọ́tò yẹn.
Sápá ló máa pa wọn girlfriend ọkọ ẹ̀.
A máa ra mọ́tò yẹn.
Ó máa ra mọ́tò.
Ah, mo máa rà á.
Ó máa ra mọ́tò.
Ah, ọ̀rẹ́ mi, ó ṣe tó ṣí mi nílé.
Ó máa.
All I want is my peace. Where love will be my guide. Wanna have peace of mind, leave my worries behind. Ooh, no matter what, I won't mind. Yeah. Take away my worries, and I will shine so bright. Peace of mind is all I want. Fún mi, oh, fún mi, oh, fún mi.
Ẹ wá ọ̀gá ẹ̀jẹ̀ tó náà bí eré bí eré 5 years ti pé náà nìyẹn. Ọmọ mo lè gbàgbé wedding day ẹ o. Tí bọ̀bọ̀ yìí ń jó bẹ́ẹ̀ tó mẹ́rin. Kí ló dé bọ̀bọ̀ wọ́n kọ́ ló ṣe wẹ́ tó ṣà ń pakuru mọ́ mi kiri. Àárọ̀ ọjọ́ kejì nílé ìpè mi, ó ṣe owó náà. Ó bó ká orí àláti rí àá. Ẹbí mo ṣe wedding.
Ẹ má mú tẹ̀lé fún ẹ, má tẹ̀lé fún ẹ. But privately mo sọ kíní fún ẹ. Ẹ kò yẹ kó di gbangba náà.
Àti gbangba gbogbo ara rí.
Bọ̀ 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 Asam, dúró dúró. Òun pariwo ń sìn pé eléyìí ó náwó ṣe this ó ṣe that. Ìwọ gan tó ń sọ̀rọ̀, ìgbà wo ló fẹ́ marry? Ẹ náà, ìgbà wo ló fẹ́ marry?
Shots fired.
Ọ̀rọ̀ yẹn ni ẹ o.
You get with the way you do me sef. But ojú ló kàn ẹ́ o. Very very soon, èmi náà máa join MMG.
Ó ṣe.
Married men girl.
Personally ní ọjọ́ yìí máa ṣe owó náà.
Ọ̀pọ̀lọpọ̀ sporty.
Ọlọ́run.
Kọ́lọ̀ bá pa sporty fún ẹ.
Nítorí mo ti ń dúró lọ́jọ́ yẹn.
Ẹ kún kí ni? Kí ló dé tèmi fún?
Pé kò ṣe ìyàwó.
Ìwọ ṣe tiẹ̀, kí tèmi àti ẹ.
Ìwọ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ ṣe náà.
Sọ́mà múlẹ̀ tó máa ṣe tiẹ̀ náà.
Ìwọ ọkọ ọmọ wa dìbò.
Náwó síwájú tiẹ̀, náwó síwájú ẹ̀. Náwó síwájú ẹ̀.
Ẹ̀yin guys, kí lẹ wò?
Ẹ́ àbí ọ̀ ní nǹkan kan.
Kí lẹ rí sí ìgbòho?
Ẹ kí ló ṣe lání?
Na only me dey here, why they come my name? Ṣé nani nani ó sọ pé òun lè.
No. No, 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 bọ̀bọ̀, o má sọ pé kí ló ṣe lání o. Ah, no, ìgbà wo ni ìwọ náà fẹ́ marry?
Ó ṣàfihàn lẹ̀. Right now, I'm still on my steez.
You are still on your steez. Torí pé òun dá ibi ẹ̀jẹ̀ àbí?
Ìbọn ló dé sún sẹ́yìn yẹn, ó ti di half plot.
Ṣé rí gbogbo ẹ̀jẹ̀ tẹ̀sán látàrí kí ló ń ṣẹlẹ̀? Tébù yìí try.
O ṣe o.
Ọtí síta.
O Balẹ̀ yìí.
Ṣe o. Sórí ó yá mi sọ̀rọ̀ ni. Nǹkan tó wà lọ́kàn mi gangan ló ṣe sọ tán sí. Báwo ló ṣe máa gbọ́ tí kan sórí tébù?
Ṣó fẹ́ sọ wá di 1 sí 20 men gang ni? Ó play, no, kò play, kò play, kò play bí kò
No, ó máa play o, kí ló ṣẹlẹ̀? Ẹ má sọ bẹ́ẹ̀ wá, èmi tí mo lè gbélé sí iwájú ẹ kẹ́ mọ̀ púpọ̀ lẹ́nà. Ẹ mọ̀ pé torí ni mo ṣe ṣètò ẹ̀. Ẹ kúkú mọ̀ pé mi, I don't drink, I don't smoke, I don't womanize, but torí ẹ̀yin tẹ jẹ́.
Jẹ́.
I do
Lọ
ẹ má kó bá mi o, ẹ má.
Ti yẹn o máa define bọ̀ ti yẹn fún wa.
Ẹ má kó bá mi o.
Gbé ọtí fà wá.
Mo ń bọ̀.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ dídí yẹn.
Ẹ fura ẹ kọ́ṣọ́ ẹ̀ lé ní wá tó já sí gọ́tà.
Jọ, kí ló fẹ́ ṣe?
Mo wá kó drink ní náà.
So o tún ti bẹ̀rẹ̀ kó máa fi ẹ̀tẹ̀ sílẹ̀ máa palàpalàpà. Kò mójú kò mọ́ra bá lé elégbèkúnlé, mo tún ti wá kọ́tí. Ṣé mi tí ẹ̀ mọ̀ bóyá èmi ló ń bá ṣe anniversary lẹ́ni àbáwọn ọ̀rẹ́ ẹ̀ tó kójọ yẹn?
Vanessa, kí ló tó ń sọ̀rọ̀ báyìí now? Ẹ ṣé bí àwọn ọ̀rẹ́ mi wá celebrate pẹ̀lú wa ni, so why you talking like this?
Oh, nice! Wọ́n wá celebrate pẹ̀lú wa. Ìyẹn ló ní kí wọ́n mú ọtí ilé wa tán. No, ìyẹn ló ní kó mú wá pa, kó mú wá kó jẹ àjẹrúgún àmúrúgún nínú ilé wa àbí? Ẹ̀mí lè blame wọn. Ìgbà pípé òpònú ìwọ náà tó bá délé wọn, bó ṣe máa mú wọn tó máa mú wọn gbẹ, ọ̀rẹ́ òṣì ọ̀rẹ́ òpònú lẹ́jọ́ bára yín ṣe káàkiri.
Vanessa.
What? Don't Vanessa me.
Where's this coming from? Kí ló tó ń sọ̀sọ̀kúsọ lẹ́nu báyìí náà? Tó dẹ̀rọ̀ bí ó pò ń sọ̀rọ̀.
Èmi sọ̀sọ̀kúsọ.
Ṣé mo sọ̀sọ̀kúsọ náà?
No, you call this ìsọkúsọ. Èmi sọ ìsọkúsọ lẹ́nu ẹ̀. No, you see, mi ò lè blame ẹ. Ó lè dín, òpònú ògò. Oh, ah, no, like, why did I even marry you? Why? Why? Oh my God.
Vanessa.
What?
Ṣé mo stop me from having friends over ni? Àbí ṣé mi ni mo kó báyìí kó má lọ rẹ̀ ni? Ṣé mo kó báyìí kó má lọ rẹ̀ tó lè wá celebrate pẹ̀lú ẹ̀ ni? Ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo lé mi lórí. Kí ló dé náà?
You're mad. You're stupid. Orí ẹ̀ ti bàjẹ́.
Ẹ̀yin guys, ṣé ibẹ̀ ṣì máa ṣe ṣe ṣáà máa lọ ṣá?
Why not? No, mo last ẹ̀.
Parí ẹ̀.
Ẹ ti parí ẹ̀.
Ti lọ nìyẹn.
Hold on, hold on, baby. Ẹdùn náà wọ̀ ó lọ gbọ́ tiwa tó náà yọra. Àfẹ́ àti ní àmọ̀ púpọ̀ ńlẹ̀ àwọn tó tiẹ̀ wà ní yàtọ̀ iṣu ara ẹ̀ paṣọ wà nílé. Gbọ́ tí ilẹ̀ bá wa jáde yọ pọ̀ ju kíní lọ.
Hasan, fìyẹn lẹ̀, ẹ jẹ́ mo ti gbé nǹkan tí mo lọ gbé wá, so ẹ jẹ́ ká mi lè dẹ́n ká dẹ̀ lọ continue fàájì wa ń ta.
Kí ló dé? Òye mi o.
Kí ló dé ibi tí báwo? Àbí irú ìbéèrè wo ló ń béèrè? Èèyàn tó ṣe nǹkan sẹ́pẹ́ tá a bá ti mú ilé tán, ká lọ sí ìgboro, ká lọ ṣe fàájì òní kí ló ṣé wọ́n ló fẹ́ ṣe fàájì fún wa ní àbọ̀ ló fẹ́ sanwó? Torí nígbà míì gan ọ̀rọ̀ ẹ̀yin single guys yóò tó.
Mo mọ̀ pé ìgbà tó ti kọjú sí o máa bú àwa single men. Kí ló dé? Kí la ṣe fún ẹ? Ẹ tiẹ̀ wá náà, tá bá tiẹ̀ ní ká take vote bí báyìí, ṣé wọ́n lè nà wá ni?
No, máa kọjú sáwọn tó fẹ́ kọjú sí torí èmi àárín mo wà almost married.
Irọ́ irọ́, wo bí ọ̀rẹ́ no tó bá ní ká ṣe vote yẹn, ó fẹ́ pa wọn ní mélòó lára wọn. Ọ̀ lè lọ.
Ó yẹ kó náà ti marry.
Yóò wà máa you are part of us.
Èmi ní ò ní.
You are part of us.
Ó ní Gbogbo èrò kan apá wọn mọ́mì tó ń tẹ̀wá ládùúgbò yẹn kó máa fún lóòka.
Èwo la bọ̀ pé you are part of us.
Ó fẹ́ náà.
Ìyẹn ti pẹ́
Ó ti ṣe náà.
Ó ti dé o.
Ó láì local level. Bí àwọn ọmọ tó ń ṣe filling station tó ń tẹ́ kó bá wọn. Àwọn ọmọ
À ń sọ lẹ́ẹ̀kan sí pé kó má rí ọ̀tọ̀
ó máa wúlò mo mọ̀ bọ̀ náà òun ó láì àwọn pos tí ètò máa sọ bá mi wá 5K máa transfer sí mi.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ kú jẹ́ ká lọ continue fàájì wa ní town once and for all.
Ẹ já máa lọ. Aláwù ìwọ kàn máa mú ní òkú ní tẹ́.
Ayọ̀, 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 mo fẹ́. Ayọ̀, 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 mo fẹ́ o.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ò lè súnmọ́ ìyàwó mi mọ́ ni?
Oh. Kúrò mi báyìí. So nísìnyí o ti mọ̀ pé o níyàwó àbí? No, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó bá ṣe anniversary lẹ́nu, àwọn ni kò lọ bá, kò lọ súnmọ́. Please leave me alone. What is it now? What? What?
Wọ́n máa kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o, kí ló fa wèrè gan-an, ó ya wèrè ni. Àdínkù má fọwọ́ kàn mí, ò gbọ́ ni.
Vanessa.
Wọ́n fi mí lẹ̀.
Ah, ó pariwo náà, òru láwa náà.
I don't care.
Wọ́n máa pariwo.
Tó bá fariwo, má fọwọ́ kàn mí. Má tiẹ̀ sílẹ̀ nílẹ̀ ló máa sùn sí o. Don't touch me. Don't touch me. Kò má kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lálẹ́.
Okay, it's fine. It's fine.
Ìdùnnú tó péye mo fẹ́ nílé mi o. Tó péye mo fẹ́. Ilé aláyọ̀ mo tọrọ, ilé aláyọ̀ mo fẹ́.
Are you mad?
Lani ó yá now. Lani ó yá, ó yá, ó yá, ó yá.
Bro, kí ló ń ṣe é now? But boy, you calm down now.
Oh,
Jẹ́ ká find out the manuscript yìí once and for all.
mo ti sọ pé tá a bá délé ọ̀dọ̀ mi a máa sọ̀rọ̀ ń pa ẹ̀ náà. Ah, ṣé bí tàwọn ti company tó sọ pé wọ́n ní the script ní fún film tó fẹ́ ṣe.
Right. Yes.
Eh, well, I will attend to it now.
You're not getting my point. They are waiting for the files. On draw day, they've been sending me mails.
I know, but tá a bá ti wọnú mọ́tò sí a máa sọ̀rọ̀ lọ́nà or tá a bá délé ọ̀dọ̀ mi, we'll talk about it. And pé we need to go.
All right, mo ti gbọ́, it's all right. Who is calling me?
No.
Kí ló ń tọ́lé? Hello? Yeah, I said to you that in the evening. We already finalized in the evening, yeah. Thank you. Ẹ ṣé gan.
Oh, sọ fún mi pé o ti get new phone.
O like ẹ̀ mo fi jọ ẹ́ ni.
Kò ń ṣe pé mo like ẹ, wọ́n ló fi jọ mí. Ṣé o rí pé mi kàn ń lo two phones for fancy sake? No, eléyìí ò ní regular phone mi tí mo máa fi ń attend to usual calls and messages.
Right.
But eléyìí mo máa ń save àwọn files, àwọn documents mo mọ̀ pé mi ò fẹ́ jẹ́ kó sọnù, òun ni mo máa ń save síbẹ̀. O mọ̀, in case wọ́n bá sọ pé a phone crash or something.
Okay. Bí backup. Eléyìí náà backup tèmi náà nìyẹn.
Exactly.
Ó jẹ́ ká parí ọ̀rọ̀ yìí.
But we'll continue when we get to my house, please.
This guy, you're too difficult.
Ah, I'm not difficult, but we just need to leave this place.
You are too difficult.
Hey, baby.
I go love.
Ah, Uncle Lani.
Ẹ kújọ́ mẹ́ta.
Hi. Ọjọ́ kan pẹ̀lú. So good to see you.
Same here. How are you?
Ah, I'm fine. I'm fine.
Yeah.
So, kí lẹ fẹ́ kí n fi ṣe yín lálejò? Anything you want, just name it.
For now, I'm okay. I'm okay.
You sure?
Yes, I'm okay. Sure.
Okay, babe, jọ̀ọ́ jẹ́ ká sáré ríra.
Huh?
Jẹ́ ká sáré ríra.
Okay, ọ̀rẹ́ mo ń bọ̀.
Yeah, do your thing.
Oh, please, we're coming. So, ìranu tó ń ṣe káàkiri lélẹ̀.
What do you mean around mo ń ṣe káàkiri? O ṣáà rí pé mi àti Lani náà la jọ wọlé dé.
Ó sọ nínú gbogbo àwọn ọ̀rẹ́ alálùbáríkà tó ní, ó rí kankan bá ṣọ̀rẹ́ close mọ́ àfi Lani.
Ah, kí ló ṣe Lani?
Lani the single man. Lani tó yẹ pé gbèrúgbè sọ ni kò fẹ́ kan láàárọ̀ dalẹ́ rí. Lani tí ò ríyàwó fẹ́, Lani tó yẹ pé ayé ẹ̀ ti bàjẹ́ kò wà responsible, tó yẹ pé fàgbẹ́ lójú yòyò fine boy lásán ló ń ta, ìyẹn ni wọ́n bá ṣọ̀rẹ́. Ṣé kò yẹ kó ti ní kó lórí burúkú onídàámu wèrè yan ni?
Babe, why are you talking like this?
Why am I talking like this? Nǹkan tí mo sọ ni pé mi ò fi ọwọ́ sí ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ àdánù rẹ̀ wèrè tẹ́jọ́ bára yín ṣe káàkiri.
Ah, ṣé wọ́n fẹ́ máa dictate tí mo fẹ́ bá ṣọ́rẹ́ ni? Báwo lè ṣe máa sọ pé fọwọ́ sọ̀rọ̀ mi àti Lani?
Bẹ́ẹ̀ni, mi ò fọwọ́ sí ni mo sọ yẹn, mi ò fi ọwọ́ sí because mi ò lè lá ojú mi sílẹ̀ kí wọ́n corrupt ẹ.
Ah, what do you make you want corrupt me? Ṣé mo jọmọdé ni?
Má gbomi lẹ́nu, má gbomi lẹ́nu, please, má gbomi lẹ́nu, and please, I don't ever want to see you in this house again. Ìwọ náà dẹ̀ mẹ́tò ni. Try me kò mú wá nílé again. No, just try me. Ojú ìwà tiẹ̀ ni máa ṣe disgrace ẹ̀yin méjèèjì, ni máa disgrace generation yín. What are you waiting for? Let's go. Jẹ́ ká lọ now. And please smile. Uncle Lani, ẹ kú jókòó.
O ṣeun.
Ṣé ẹ bínú pé ẹ̀yin nìkan la fi sórí seat?
Bínú kẹ̀, èmi náà jókòó ń gbádùn fíìmù tí mo ń wò yìí ni.
Good, good.
Kújókòó rẹ̀.
O ṣeun, o ṣeun.
But eléyìí tẹ́ sọ pé ẹ fẹ́ mú anything yìí.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé mo ti plan kí màá fẹ́ máa lọ very soon because mo ní meeting ìrọ̀lẹ́ yìí.
Meeting nírọ̀lẹ́ Saturday. Ọ̀rẹ́, kí ló dé? Dúró jẹun náà, jẹ́ kó dáná fún ẹ jẹun, feel free, feel at home.
Na I'm feeling at home, but ẹ kó ti yẹ now that tó mọ̀ pé iṣẹ́ wa yìí náà anytime ló lè wà.
Ẹ wò títí yín lẹ sọ yẹn.
Èmi ò kẹ́ ẹ tó kúrò níbí ilé ni, you have to eat. So mo fẹ́ dáná fún yín, mo fẹ́ kẹ́ ẹ enjoy meal tí mo máa sè fún yín.
Okay, if you insist.
Thank you.
Bring everything away.
Okay, I'm coming, baby, I'm coming.
Bó ṣe wò kí ló dé ṣe bí tàwọn ẹ̀ ní àṣìṣe fẹ́ lánàá ni.
Oh! Mo ti wà carried away pẹ̀lú beauty ẹ̀ like, Yeah, she's so beautiful.
I see. Such a lovely union. I see it, I see it. You're lucky, oh, you're lucky. You're lucky.
Of course, I'm lucky.
I go love, oh.
Ayọ̀ ni mo fẹ́ nílé mi o. Àní ayọ̀ mo fẹ́ nílé mi o.
Kí ló ń ṣe ẹ́ náà?
Oh, Baba, thank you so much for coming.
Kí ló ń thank me fún? Mo ṣe fàájì, mo gbádùn ra mi, you know, mo enjoy. And I must say to you that ṣorí marriage wa àti ìyàwó ẹ̀ is lovely, it's emulatable. Tí yóò bá fẹ́ marry gan-an, tó bá rí bí ẹ ṣe ń ṣe, oh my God, this, I want to give it a try.
Ah, it's good.
I might try.
Because ojú lè tó kọ yìí ń ṣe bachelor kiri lẹ̀. I don't know when you want marry sef.
Very soon I go run am now. Pé you know, I just dey watch first, dey observe.
No, marry It makes you more responsible.
Yeah, it go make sense. I go move am. I get it, I get it, I get it. Your wife is lovely. She's sweet. Kò dàbí ìyàwó Láàrin yẹn. Ah,
Margaret Thatcher.
Tí bá ti rí bá máa ń mèrè ni.
Ìyẹn. Ṣé o lè bílí pé torí ẹ̀ làwọn Olúmídé ò ṣe kí n lọ sílé Lánre?
Even me. Ṣé mo lọ ṣe ń bẹ̀? Oh, I'm
I don't even know how Lanre is coping with her.
Wọ́n máa fún ọlọ́run ni. A fẹ́ pa IBP, a máa bàjá.
IBP yẹn gangan ni o, because sometimes mo máa bá yìí pé báwo ni lady yẹn gan náà ṣe ń cope, because èèyàn tó ń pariwo all the time, ṣé ó máa lọ fún check up ṣá? Because ariwo yẹn, hey, Lanre.
A máa forítì náà ni, ẹ̀rọ náà ń pè é forítì.
Ah, hey, àforítì.
But it's alright, it's alright. So good to be here. Bá mi kíyàwó ẹ̀ gan, I really, really appreciate you guys. You know, it's great, it's great, just really great.
My nigga.
Ó ń dùn náà, ó ń dùn náà. She dey take care of you, ó clear, ó clear, ó clear.
Even you sef wey never marry, God still fresh pastors wey don.
Mo ti marry ń sọ pé ẹ̀kọ́ ẹ̀ máa jọ yára ni o, ráyè o.
All I want is my peace. Where love will be my guide. Wanna have peace of mind, leave my worries behind. Ooh, no matter what, I won't mind. Yeah. Take away my worries, and I will shine so bright. Peace of mind is all I want. Fún mi, oh, fún mi, oh, fún mi ní ìfọ̀kànbalẹ̀. Fún mi, oh, fún mi, oh.
Ṣé òun wọlé wá sùn?
Since when?
What is that supposed to mean?
Of course, o mọ nǹkan tó mean now. Eh? O fi mí lọ́kàn balẹ̀ nínú ilé now. O fọkàn mi balẹ̀. Àtàárọ̀ tí mo ti dénú ilé ló ti ń pariwo lé mi lórí. Bó ṣe ń pariwo ló ń nag ló kàn ń ṣe gbogbo ẹ̀. So why you not asking me that I should come and sleep or something?
Fine, fine. Èmi náà mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo lè ti wà overboard pẹ̀lú àwọn ìhùwàsí mi. But mi mọ nǹkan tó kàn máa ń ṣe mí. Mi mọ̀. And ìgbà míì ìwọ náà ló máa ń fa nǹkan tó máa ń jẹ́ kí n bínú.
Oh, so it's my fault.
Can we not trade blames? Let's just apologize to each other and start things on a clean sheet. Okay, I'm sorry for everything tí mo bá ti ṣe tí kò múnú ẹ dùn. I'm sorry.
Okay.
Ah ah. Ìwọ ńkọ́?
Kí ló ṣe mí?
Are you not going to apologize?
For what?
For everything you have done to me tó jẹ́ kí n react bí mo ṣe ń react yẹn.
Okay. Má bínú. I'm sorry too.
That's my baby. So now, nínú ilé ìbáyìí sí, peace all the way. Like peace nìkan ni nínú ilé yìí sí. Kò sógun mọ́, kò sẹ́tì mọ́, kò sí jà mọ́, kò nothing. You know, I'm all right. Àbí now.
Yes.
Ẹ so kí ni nǹkan tó ń sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn?
Oh, I was going to tell you about Boye.
Boye? Who is Boye?
Boye ọ̀rẹ́ wa ní club.
Oh, ó máa mention ẹ Boye. Okay, what about him?
Wọ́n ti transfer lọ sí Abuja láti ibi iṣẹ́ wọn.
Okay.
So I wan plan send forth party fún.
Oh, that's beautiful. So ìgbà wo wá ni?
Alẹ́ ọ̀la.
Ọ̀la.
Yes, ọ̀la.
Imagine, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi nísìn. Tó bá yá ń sìn, wàá máa ṣe bí holier than thou, bí ẹni tí ò kí ń ṣe nǹkan kan tó wrong. Bí pé mi ni mo ya wèrè, mi ni mi ní sense, èmi ni mi wà alright, èmi ló máa ń ṣe mí lẹ̀jẹ̀ mi máa ń ru, ni máa ń like láti nag.
It's okay. Má bínú ìyàwó mi. It's okay. Má bínú.
Okay, no problem. No problem.
Àbí ṣé wọn náà fẹ́ lọ ni?
Èmi? Lọ́la. Èmi ò lọ, I have other things to do. Mo ní plan fọlá.
Àbí torí pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀?
No, because mo ti mi fẹ́ peace ni mo fẹ́. So mi fẹ́ wàhálà, mi fẹ́ jà, mi fẹ́ anything. So let's go inside.
Babe.
Yeah?
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ máa wọnú ilé lọ. Máa join ẹ later. Kò fún mi ní time díẹ̀ kí n fi parí part ibi tí mò ń kọ níbi script yìí.
No, ó mọ̀ pé mo sọ fún ẹ pé kò sógun mọ́, kò sẹ́tẹ̀ mọ́. Peace nìkan ni. So let's go inside. You can come back to this later. Let's go inside.
Okay.
Thank you. Baby.
Hey guys, Ọlọ́run, ó dẹ̀ really ṣe mí pé kí n má lọ ni because I won't lie to you guys.
This
transfer is, I mean, bó ṣe rí lára mi, kò really dùn mọ́ mi ni because I'm gonna miss you guys a lot.
Ọ̀gá miss yẹ.
But you know what? Abuja mo lọ. So I mean, Abuja is just like less than 45 minutes away. So before you guys know, I mean, I'm back. So we're gonna run this town together, guys. Ẹ bá rò pé mo ti lọ, mi kúrò láàrin yìí.
Azan, ṣé wàá okay ṣá?
Ọmọ gbé ní Ọlọ́run jọ wà bẹ̀ pé mo miss ẹ̀.
Ẹ rí nǹkan tí mo rí ni. Azan kan mix different bottles, different brand ló mix látàrọ. Tó yẹ kó tiẹ̀ mú one single brand, ó tẹ̀ sí better.
Ó ti wà okay.
Ìwọ fílẹ̀ tí ẹ.
Ó ti wà okay.
Bó ṣe wà orí six bottles ló wà o. O ti mu 1, 2, 3, 4, 5, 6 bottles.
O tí you understand nǹkan tí mo sọ. Six bottles, fine, but different brands ló kàn mix tó ń da gbogbo ẹ̀pọ̀ tó ń dà pọ̀ mọ́ra wọn.
Àdàlọ́. Àtòbí
You know guys, you know I'm a medical doctor. Mo dẹ̀ máa ń gbọ́ àwọn situations, mo máa ń gbọ́ oríṣiríṣi nǹkan. Mi ò lè dáwọ́ fún Azan o.
Ó máa gbé òní choice.
Hassan Jayé orí ẹ̀.
Yeah. Oh, okay, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, má wọlé, jẹ́ kí n wá bá ẹ.
Bọ̀bọ̀, dúró, ọmọ wo ló ń bá sọ̀rọ̀ yẹn?
Ọmọ mi pupa ni.
Ọmọ ẹ̀ pupa.
Ọmọ àkóbìnrin kiri.
I wonder o.
Ìyàwó ẹ̀ wà ní kò disrespect ẹ̀ ní à.
Ẹ̀bùn tèmi nìyẹn, ọtí lẹ̀bùn tiyín.
Òun bá wà lójú jẹ.
Ẹ ló bẹ̀rẹ̀ lọ yẹn, báwo rí?
Ẹ jẹ́ kọ́kọ́ tí wọlé.
Táìlì. Ó ṣe ní kọ́mọ̀ kan tí wọlé. Gbàtí kìí ṣe wọ́n ló máa sanwó ẹ̀.
Ìtumọ̀ rẹ̀.
Ó láìkí pàtí òdà.
Ẹ̀yin sọ́kàwé. Ẹ̀yin ṣe ń gbé bá mi bó bá mọ tí bá ń lọ nìyẹn. Àwọn ọmọ Isaac, mo Isaac, mo Isaac.
No dem, no dem, no dem,
Mo fẹ́ tọ̀nù àláì. Mo fẹ́ lọ tọ̀ ní ìyá wọn. Bàbá yìí máa ló máa bọ̀ ike ẹ̀ kí mi àárí o.
A mọ̀ pé ìwọ kọ́ ló sọ. Ó yé wa. Ó yé wa sẹ́yìn.
Kò lè jábọ́.
Ó pọ̀. Ó yá.
Ó yá.
Ajá pọ̀.
Hassan! Hassan!
Hassan!
Hassan! Hassan! Hassan! Ẹgbẹ́ náà.
Yes, will you marry me?
Ṣùgbọ́n wípé mi ò tí ì fi ọjọ́ kan rẹ̀ pé mo fẹ́ ṣá.
Àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ló ti mú ayọ̀ àti ìdùnnú wá sínú ayé mi. Inú mi máa ń dùn nígbà tó bá pè mí àbí mi bá pè é. Ìgbà tí mo ti rí nǹkan tí mo wá kí mo tún wá ń dúró fún. Ẹ̀dẹ̀ mo ń ṣètò pẹ́pẹ́pẹ́ láìka. Mo tún bá kó gbà mọ́ mi lọ́wọ́. Àwa ti ṣetán.
Ẹ̀yin méjèèjì, ẹ má ṣọmọ ilé iṣẹ́, má ṣe lé létí kan o.
Má ò rí, màá bẹ bá mọ́mí àti dádì ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n.
Rárá o, ṣe lè bá mi lọ sí school, dádì àti mọ́mí ò ní time fún mi rárá.
Èmi á mú ọ̀lẹ̀lẹ̀, màá fi tú ẹ̀kọ́ ẹ wò. Tí mo bá mú iṣu, màá ti bọnú epo.
Kó wá lọ bá woman yẹn, kó wá tí mi ò bá nẹ̀, ayé mi ti bàjẹ́.
Ẹ ń jẹ́ṣẹ́ tó dáa. Iṣẹ́ yẹn dùn.
Mo ríra mi bíi betrayer.
We were not there to defend it.
Ilé tó gbádùn ṣá, ó dẹ̀ fọ́ pàmò àbí olóńgbò. Ṣé ìlọsọ pé wíwú kò lóbẹ̀rẹ̀ mi? Kò má pa òun.
Kí ló ṣojú ẹ? Kí ló ṣe gbogbo ara ẹ? Ó ṣe wá rí báyìí.
Mo ṣubú lórí ọ̀kadà ní ìjẹta.
Òótọ́ ni. Kí ni rádàrà yìí? Kí ló special ní àmàlà tó rò? Kí ló special ní àmàlà? Kó ojú ìjọlẹ̀.
Ariwo ẹ fọ́ mi lórí.
I send 100,000 tó yẹ kó lè clear bill yẹn.
Ah, just 100,000. Ọ̀gá yẹn kan.
Tó ta bá sọ níwájú tí bá ti ń bọ̀, ọkàn yẹ̀dí fún mi kọ́ dànù.
Kí ló dé?
Mo fẹ́ fàtọ̀ ṣòfò.
Ó débi òkè dáìpà mọ́lẹ̀, wọ́n kan ló gbé bisikíìtì, ló gbé sweet, àbí ẹ́ kí ló fẹ́ fi ṣe, ló fẹ́ fáwọn ẹgbẹ́ ẹ̀ mo fẹ́ àbí wọ́.
Yes, sir. Wọ́n wá sọ pé káwọn ọlọ́pàá kọ́ wá gba àwọn ọmọ yìí lọ́wọ́ yín náà. Torí pé yẹ́ ẹ kájú òṣùwọ̀n.
Nítorí pé yóò nídìí ẹgbẹ́ sílẹ̀, àdèmọ̀ bí yóò ròdì ni tí wọn náà dá àti ẹ̀fúnra jẹ. Tó bá jẹ́ pé òun ròdì sáìsì ẹ̀kọ́ lélẹ̀, ó máa wá ńlá lọ ni.
Èmi wá rò pé bóyá kẹ́kú ya wèrè tẹ̀lé àbí kẹ́kú sínwín tẹ̀lé.
Tí bá gbẹ́ wèrè ní ẹni olóbùkún ní olóbùkún ní.
Papa, I can even kill a fly.
Mo rò bó ní ẹ̀dá àwùjọ.
Ìsìnkú ọ̀run, ètìrí tó ń dara ayé láàmú, ìsìnkú ọ̀run o.
Sídi ti gbówó lọ o, ó lè jọ 100,000 ni wọ́n fún báyìí.
100,000 bíi ti kíni? 100,000 bíi ti báwo? 150,000 lèmi fún. Sójà làwa máa kọ̀ pé ṣó ti yẹ báyẹn, wọ́n máa kọ́kọ́ lock wọn sí guardroom one week, wọ́n ní rọrùn, wọ́n ní anything.
Yes, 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 yes.
A lè sọ, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ gbọ́ Yorùbá dáadáa. Who is the person that have issue with òkú ọ̀run?
The past one dúró.
Babe, o ò ní believe nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Of course. Mi ò lè believe because mo mọ̀ pé o máa ti ní already planned explanation tó fẹ́ fún mi, so I'm all ears.
No, this is not a matter of explanation o. Hey, Cancer mà ní.
Oh.
Hey, Ọlọ́run ló mọ irú nǹkan tó lọ mix papọ̀ tó lọ mu.
Oh.
Òjijì bó ṣe slump nìyẹn.
Yee.
Ọlọ́run ló máa ní pé ẹ̀mí ò máa ní lọ sí i. Làbá àdú dìgbìdìgbìdìgbì, kí la máa ṣe sí i? Aṣá àdúsọ́tún àdúsọ́sì bá ṣe gbégbé hospital nìyẹn.
Wow.
Ìgbà tá a máa gbé dé hospital báyìí, wọ́n ṣàbá wa ṣe gbogbo nǹkan tó lè ṣe sí, wọ́n ṣàbá wa revive ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí báyìí pé it's back to life.
Oh. Oh, glory to God.
So it's better now.
Glory. Glory to God. And for some reason, ìwọ ni doctor to treat ẹ. Àbí?
What do you mean, èmi ni doctor tí mo treat ẹ?
No, do you know how many times ni mo ti pe fóònù ẹ lálẹ́?
Oh.
Do you know the number of times that I've called your phone this evening?
Ah, ṣùgbọ́n babe, kọ́lọ̀ ń ṣàmà ṣàánú yàn ni o. Nǹkan tí a rò kó má bẹ́lẹ̀ tá a rò jẹ́, ó ní believe pé mi ò mọ ibi tí fóònù mi jábọ́ sí. Tó bá dọ̀la sí máa ṣe lọ síbẹ̀ yẹn tí màá tẹ̀ lọ wá fóònù mi, kọ́lọ̀ tẹ̀ jẹ́ kí n rí ni. Kọ́lọ̀ fi hàn lọ́kọ̀ balẹ̀, mi ò mọ ibi tí fóònù mi jábọ́ sí ni. Ah, you don't believe me, right? Do you?
But dúró, ó dẹ̀ pé wọ́n bí ẹ tán báyìí, wọ́n bí irọ́ tẹ̀lé ẹni. Àti ó máa pa irọ́ yẹn so perfectly débi pé irọ́ ẹ̀ gan ó jọ òótọ́ ju òótọ́ fúnra rẹ̀ lọ. Why you like that?
Ah, okay, tó bá fi ìpè rọ ni mò ń pa, you can call any of my friends and ask them. Wọ́n máa sọ tọ́bẹ̀ fún ẹ now. I'm not lying.
How nice! Your friends, educated idiots. Àwọn ọ̀rẹ́ wèrè, ọ̀rẹ́ olórí burúkú, àwọn ọ̀rẹ́ ọ̀mùtí tẹ́jọ́ kóra yìí kiri. So wọn ò ní jáì àbí? Èmi stupid, èmi gọ̀, mi ní sense, mi lọ school, àbí mo lọ school ó waste, àbí àwọn tẹ́jọ́ mọtí kiri ni kémi lọ béèrè lọ́wọ́ ẹ̀.
Why you like this now?
Why am I like how?
Why you raising your voice?
I'm raising my voice. Ẹ̀jẹ̀ mi gbóná àbí? No, ẹ̀jẹ̀ mi gbóná, òde fẹ́ nà mí. You want to beat me?
Babe, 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 I'm not in for this drama tonight.
No, beat me. No. But me, I'm in for the drama.
Please, and I don't have strength for this.
Hello, I'm in for the drama. I'm in, you don't get it. I'm in for the drama. No, beat me now, beat me. Beat me, not me.
Vanessa, Vanessa, má dànù bí mi jàre.
No me. One piece. Do you think I'm joking? I'm not joking here. Mi ti parí pẹ̀lú, I'm still talking. Oh, get any. I'm talking. Mo ṣe ń sọ̀rọ̀. Ó rí ìwà òṣì, ìwà wèrè tó ń wí. Òun náà ni ò jẹ́ ẹ̀rọ ẹran létí. Because ọkùnrin tó bá fi ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀, tí ìyàwó ẹ̀ rí bẹ́ẹ̀ tó gbé my baby so sweet, so nice, so kind. Irú wọn ló máa ní fọkànbalẹ̀. Dúró, ò lè ní fọkànbalẹ̀. Ò lè ní because òun gbé mi débi gbọ́dọ̀. Òun jẹ́ kẹ́jẹ́ mi máa rú. And I don't like it.
Má bí mi nú. Má bí mi nú. Do not push me.
Ìwọ, beat me.
Do not push me.
No, beat me.
Do not push me to do what I'm not supposed to do.
Ṣọ́kọ ni wọ́n. Ó rí wo bó ṣe ń náwó sóbìnrin. O fẹ́ nù mí nìyẹn o. O fẹ́ nù mí. Jọ ṣọ́kọ ni wọ́ yìí. Àìwọ̀ lọ́wọ́ ọkọ ni mo béèrè. Mi ò béèrè oko. Ẹ mi ò béèrè oko. Ẹ ọkọ ni mo béèrè. Aṣọ ọkọ ni mo larí mọ́ olórí burúkú. Ṣọ́kọ ni wọ́ yìí. Ṣọ́kọ ni wọ́n fẹ́ nà mí nà mí. No, nà mí náà nà mí mọ́.
Yeah. All I want is my peace. Where love will be my guide. All I want is my peace. Where love will be my guide. Wanna have peace of mind. Leave my worries behind. Ooh, no matter what, I won't mind. Yeah. Take away my worries, and I will shine so bright. Peace of mind is all I want. Fún mi o, fún mi o, fún mi ní ìfọ̀kànbalẹ̀. Fún mi, fún mi o, fún mi, fún mi o, fún mi ní ìfọ̀kànbalẹ̀. Ilé tí mo kọ́, ilé ìfọ̀kànbalẹ̀. Ibi ìsinmi, ibi ìdákẹ́rọ́rọ́. Ilé tí mo kọ́, ilé aládùn. Ibi ìfẹ́ yóò ti jọba ni. Fún mi, fún mi, fún mi ní ìfọ̀kànbalẹ̀.
Hello?
Inú mi dùn pé mo pe ìjókòó yìí, ẹ̀dẹ̀ hàn náà mi. I am so happy pé gbogbo wa la wà nílé ọkọ. Ah, dára sí mi.
Ọlọ́run á bá mi pèsè ọkọ alálùbáríkà fún ẹ.
Àmín o, àmín.
Ọ̀rẹ́ mi, ó gbàdúrà yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi, ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá mi yọ̀ǹda fún ẹ.
Ọ̀rẹ́ mi.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, èyí tó máa bá ẹ kalẹ̀ báyìí lọ́lọ́run máa fún ẹ.
Àmín.
Inú ìhà ẹ báyìí ló ti máa yọ jáde láṣẹ Èdùmàrè.
Àmín.
Sórí ọjọ́ wedding yẹn, mo máa jẹ́ kó mọ̀ pé mi gangan ni best lady.
Hey.
Bẹ́ẹ̀ ni, èmi ni máa handle everything.
Jẹ́rìí ẹ̀.
Sórí colour tó pop out gangan ni máa mú. Tó jẹ́ pé tó bá wọnú hall yẹn báyìí, gbogbo ẹ máa máa ṣe ṣàràṣàrà ní ṣàrà lójú ọ̀tá.
Ọ̀rẹ́ mi tiẹ̀ máa wọ̀rí, a máa gbéná gorí ọ̀tá ni, a máa ṣáná sí wọn lára, ẹbí ẹ̀ máa máa jó bùlàbùlà.
Àmín, àmín. Ìtorí nǹkan tí mo ṣe pè jókòó ìkọ́ nìyẹn. Fọlá, ọkọ ẹ ló fẹjọ́ ẹ̀sùn mi.
Ọlárẹ̀wájú tèmi.
Bẹ́ẹ̀ ni, ó ló ń dá òun láàmú. Kí ló dé tó ń fòró ẹ̀mí ọkọ ẹ? Kí ló dé tó ń ní ọkọ ẹ lára? Fọlá, àti ẹ̀gbọ́n tóun tí ò sí nílé ọkọ.
Mi like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n fẹ́ bo ara búyàn. Oh no, you don't do that.
Mi ì fẹ́ bó ara bò.
Ọ̀rẹ́ mi kò kúkú fèbó ara bú ni, àwọn rán mi létí ni, ṣé mo wà nílé ọkọ ni? Èmi ò tí ì lẹ́ experience, ẹ̀yin lẹ ti lẹ́ àbí ọ̀rẹ́ mi, ó ní point o, má bọ́rọ̀ ẹ lọ, mò ń gbọ́ ẹ o.
Mi ì bu. So, nǹkan tí mo ṣà ń try láti sọ fún ẹ, Fọlá, ṣé o mọ̀ pé ọ̀pọ̀ obìnrin ló ń rìn kiri tí wọn ò tiẹ̀ tí ì mọ ibi tí wọ́n fẹ́ gbé wọ̀? Ìwọ wá wà nílé ọkọ, ó wá ń dọkọ ẹ láàmú, kódà.
Ó dégé pariwo, ó ti sọ lẹ́ẹ̀kan, kò fún ẹ léṣe, ó tún ń tún sọ. Ìjọba wo ló ṣe dọkọ ẹ̀ láàmú? Ṣó bàtà dé bí ó sọ ọkọ ẹ̀ mọ́lẹ̀ àríbi tó ti ń fìyà jẹ? Kò yé mi, kí ló tẹ máa ń ṣe báyìí?
Ṣó dìgbà tó bá so mọ́lẹ̀ ni?
Báwo kí ló ṣe fọkọ ẹ̀? Ẹ bẹ̀rẹ̀ o.
Ọ̀rẹ́ mi, ẹ má ọ̀rẹ́. Ò ṣe, ẹ mo dúpẹ́, ó kú àtúnṣe. Ṣebí ìwọ̀nba nǹkan tó ṣàlàyé fún ẹ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni,
Kò sí problem. Àmọ́ ṣá, tí Láre bá máa padà wọ inú ilé yìí, gbẹdùgbàdù á gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀.
you see? Kárí.
Bẹ́ẹ̀ ni. Ok, mo tiẹ̀ understand fact wípé ọkọ àti ìyàwó máa ń ní issue, bó tó bá wù pé òun fẹ́ fẹjọ́ sùn, I mean, ó yẹ kó lè lọ sí ọ̀dọ̀ àwọn immediate family, bóyá bí ìyá tàbí bàbá. Ẹ wá ní kó wá gbé mi lọ fáfáà ọ̀dọ̀ rẹ̀ ẹsẹ̀.
Àbí? Ó rìn, ó lọ fà, ó lọ fà.
No, kò. Ọ̀rẹ́ mi, kò sí issue. Gbogbo nǹkan tó sọ fún ẹ máa ṣàtúnṣe.
Àbí?
Ó ṣe.
Fọlá, èmi ni fáàfáàfáà.
Ìwọ ni.
So ọkọ ẹ ò lè fẹjọ́ ẹ̀sùn mi. Ọkọ ẹ kò lè pè mí kó fẹjọ́ ẹ̀sùn mi.
Lọ́yà Karo, kí n ti yín gan-an, ẹ dẹ̀ gbé gbogbo ẹ̀rù kí n ti yín.
Ah,
Iṣẹ́ ọ̀ka ẹ lára ṣe bó ní ṣọ́ọ̀bù, kí ló ṣẹlẹ̀ perfect woman? Lọ́yà Karo ẹ ti dé, èmi náà gbẹ́jọ́ wá báyìí náà gbẹ́jọ́ kiri. Ṣé iṣẹ́ ọ̀ka ẹ lára ṣe bí wọ́n náà wà ní ọkọ̀ tiẹ̀, ìwọ dẹ̀ perfect, ó dẹ̀ jókòó síbẹ̀. Èwo ni tó ń rìn kiri, iṣẹ́ ọ̀ka ẹ lára, èwo ni gan, ó lọ fàáfàá.
Dára sí mi, o fẹ́ sọ̀rọ̀ sí mi.
Ó kì mí nì.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀. Ṣé o mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ látẹ̀kan mò ń wú ẹ̀?
Kí ló yẹ kó ṣe?
Nítorí bẹ́ẹ̀ náà ló tiẹ̀ ṣe ní boyfriend kan látàárọ̀ dalẹ́.
Tó bá jórí burúkú tẹ bá máa bá kiri ní wedding, ṣe bẹ́ẹ̀ ṣe wedding, ọ̀hún tá wẹ́sì owó aṣọ tó bá jẹ́ ẹ̀kọ́ tẹ máa bá kiri mí ṣe wedding.
Òun ni mo bá lọ̀rọ̀. Fọlá, á dákòrò nǹkan tí mo bẹ́ẹ̀ sọ.
Ah, ọ̀rẹ́, yeah, báwo ni? Ẹ má bínú pé mo dá ẹ dúró díẹ̀. Ẹ afa, nǹkan tó ní fẹ́ bá mi sọ. Ṣé kìí ṣe nǹkan tá a lè sáré sọ ń sìn àbí ká sọ lórí fún ọmọ ẹ pé èmi àti ìyá ẹ̀ ń jáde, ó dẹ̀ mọ bó ṣe máa ń ṣe nǹkan tí ẹ̀ ń gbà mí.
Kì í ṣe pé a lè sọ later, but tó kò máa da tó bá lè yanjú ẹ̀ sí náà ni.
Ẹ ok, jẹ́ ká sáré sọ.
Right. Mo ní one very strong feelings pé Vanessa mọ̀ nípa ikú tó pa Dúró. I don't know why I feel that way.
What?
Yeah.
Dúró, kí ló rí?
Ṣorí kí Dúró tó kú, ó send manuscript kan sí mi. I read it thoroughly and I realized pé ó likely kó jẹ́ pé true life story ẹ̀ nínú marriage ló fi kọ story yẹn.
And
It's making me feel that Vanessa must have made life miserable for him. I don't know why I feel this way. It's a terrible feeling, but ọkàn mi ò settle. Right. Is there ever any time tí Dúró wá sí hospital tó sense pé kò wà okay, tó ní bí a ó ní mark lórí or a bite mark?
as far as tí mo rántí, àmì ò rántí moments kankan bẹ́ẹ̀.
Right.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀ ní pé ọ̀rẹ́,
Conversation náà ṣe máa padà ní later. Okay, èmi àti ìyá ẹ̀ ń jáde, ó dẹ̀ fẹ́ para ẹ̀ máa ń gbóná.
No problem.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ń pariwo.
That's okay. That's okay. That's all right. So how you doing now?
I do okay, but I'm sọ yòókù lórí phone.
Yeah. It's on. All right, all right.
Okay, ma'am kí ẹ well.
Yeah, ó ṣe gan.
Yeah.
Ayọ̀, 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 mo fẹ́. Ayọ̀, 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 mo fẹ́ o. Ayọ̀ ni mo fẹ́ nílé mi o.
Ọkọ mi, jọ̀wọ́, fẹ́ bá ìsàn kankan ni.
Ṣé kò sí ṣá?
Ó kó má bàa sí ni. Ṣé lóòótọ́ ni?
Ṣé lóòótọ́ ni kí ni?
Mo mì pé ṣé lóòótọ́ ni Dúró wá sí hospital?
Bọ́ nǹkan tí Dúró sọ kò ní kankan ṣe pẹ̀lú ìyàwó ẹ̀.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Ọ̀pẹ kí ló ń dá lọ́wọ́ mi? Kí la wà fúnra wa fún? Ẹ bọ̀ Dúró, ó tí ì sọ nǹkan tó ṣe lórí kankan fún mi o. As a matter of fact, torí pé ó jẹ́ emergency la yẹ kó attend sí in cases like this, a máa ti kọ́kọ́ béèrè pé kí ló fa nǹkan tó ṣe, kí ló ṣe lórí?
Nǹkan tó ṣe mí. Wo tí n bá sọ nǹkan tó ṣe mí fún ẹ, o ò ní believe ẹ.
Kí ló fẹ́ sọ fún mi tí mi ní believe? Ṣé o mọ ẹyẹ kan tó ti ṣẹlẹ̀ nígbà tá a ti rí ni? A ti gbé ẹ̀rọ lọ tó àti ẹ̀ṣọ́ ọkọ sọ́nà.
Ṣebí mo lọ sí club láti lọ ṣe fàájì ni. Mo tiẹ̀ ti parí fàájì tí mo lọ ṣe ní club. Àwọn guys tí table wọn wà níwájú ọ̀dọ̀ mi, báwọn méjì ṣe bẹ̀rẹ̀ argument nìyẹn. Ah, and I'm like, gentlemen like you, kí ló fẹ́ fa argument? Ká tó wí ká tó fọ̀, àwọn méjì ti bẹ̀rẹ̀ sí ń jà. Mo bá bàbá pé ṣé máa máa wò wọ́n níran ni. Ǹjẹ́ kí n dẹ̀ kó sí wọn láàrin báyìí pé kí n làjà o. The next thing, bí ìkànnì wọn ṣe gbé ìgò nìyẹn. Ó máa sọ pé kóun là mọ́ kejì ẹ̀ lórí báyìí, orí mi ló là mọ́. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn, àfi bí mo ṣe bára mi bí.
That was terrible. Like, very, very terrible. But ṣé o ṣáà ti arrest wọn ṣá? Àtẹ̀yìn tó ní bá kọ́ arrest everybody.
Arrest. Ó ṣáà máa bá mi dúpẹ́.
Ó ṣe máa ṣe nǹkan tó tó yẹ tó ní arrest wọn náà. Tó bá arrest wọn, bá lọ ṣe ń ṣe mọ́ lọ́jọ́ mi. Àwọn grown up kọ́ máa jà ní public premises. Ó bad now.
Ẹ wo, èmi náà kúkú sọ fún un. Tó tẹ́ mo bọ̀rẹ̀ yín ṣe rí pẹ̀lá gidi, ìgbà tó di pé tèmi fẹ́ máa pọ̀jù mo kọ́ pé ẹ kí n rọra fílẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ ṣe káṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ jù báyìí lọ.
You know.
Àbí torí tó bá jù báyìí lọ́wọ́ táwọn sẹ́kọ̀ọ́ làwọn máa sọ.
Àbí?
Ẹ ọ̀rẹ́, jọ àwọn oògùn tí mo kọ fún ẹ, jọ make sure pé o lò bí mo ṣe sọ.
Okay.
Ẹ mo dey promise ẹ pé in a few days ìgbà rẹ máa wọ okay.
All right.
It's okay, ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ah, it's okay, it's okay. Ẹ màá ní kó arrange ẹ fún ẹ ní kíní sí. Okay, all right. Yeah, it's okay. Wait. Ah, àbí ó ń parọ́ ni?
Ọkọ mi, kò sí nǹkan tí ò possible.
But ní sùúrù, kíní ò tí make sense mi. Because Vanessa táwa mọ̀, she's a sweetheart. She's a down-to-earth person. She's cool, she's calm, she's collected.
Hey, ọkọ mi, ha, sórí àwa obìnrin, chameleon ni wá o. Wo, a lè wà ní green lénìí kó di ọ̀la ká turn red. Nǹkan tá a bá dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ lẹ máa mọ̀. Èyí tá a bá fẹ́ kẹ́ mọ̀ ẹ lè mọ̀ láíláí.
Hey, but baby, let it make sense to me. Vanessa là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ní sẹ́ anybody ò ní dispute ẹ̀. Wọ́n tẹ̀ ní rò pé lẹ́ẹ̀mejì because wọ́n mọ bó ṣe máa ń ṣe. But Vanessa, anybody will ever believe pé Vanessa máa ṣe orúkọ bẹ́ẹ̀. So tó bá tẹ̀ sọ fún wa gan, à nígbàgbọ́.
Aṣáàdẹ̀ dúpẹ́ pé mi ò ṣe.
Ẹ kí ni? Wọ́n dúpẹ́ pé ò ṣe. Tó bá yẹ bó wá ṣe ń fara yẹn gbà mí, wọ́n nímọ̀ pé ó ní sweetheart part nínú. Ẹ wọ́n nímọ̀ pé wàá sọ mi sí ẹ pé God fearing, caring and beautiful baby girl ni ẹ. Exterior nìkan ló ní òní interior.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kémi náà kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Baby wa, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ṣé mi ò sọ fún ẹ ni?
Sọ fún mi pé kí ni?
Mi ò sọ fún ẹ irú ikú tó pa popsi mi.
Ẹ baby, o mention ẹ bọ̀ èmi rò pé o sọ pé cardiac arrest ló pa wọ́n ni, àbí kí ló sọ fún mi gbà yẹn náà?
Ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni? Àbí àmọ́ wọ́n ṣé àwọn pọ́ títí bẹ̀rẹ̀ wẹ̀rí yẹn láàárọ̀ yìí? Ṣé wọ́n pọ́ títí bẹ̀rẹ̀ wà burúkú wò òṣì tó máa ń wù? Ṣé tiẹ̀ wọ́n tó bá tiẹ̀ ń pọkùnrin kó jáde, wọ́n náà máa jáde, wọ́n máa lọ́kùnrin ni ẹ̀. Wọ́n máa ní bá lé ilé ní oníyàwó lé àbí? Ìwọ fẹ́ kọkàn ní bọ́ọ̀dì lásán, ẹ́ńgìnì ẹ̀ knock.
Irresponsible father. Ọkọ lásán èkejì ajá. Kò mọ̀jú kó jẹun lọ kásùkà jẹ enterprises á jẹun bí ẹ tó gbọ́jọ́ kú ni. Wọ́n wọ́n wọ́. Bàbá ẹ̀ useless o, is a useless father. Tó o bá mọ̀ kí n sọ fún ẹ lẹ́nìí. Tọ́lọ́jú tí mo fi ń wọ̀ mí yẹn sìn, wọ́n sọ fún bàbá ẹ tó bàbá ká yé òun bàjẹ́, tó bàbá ká yé òun kó tọ́ pátápátá. Kó máa gbọ́ nǹkan tí bá sọ fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àgbò òṣì rádaràda aláìlójútì ara Gàlátíà. Àwọn awí tó ń sọ tó bá wà rí ẹ tá bá lọ òun wà lọkùnrin. Wọn ní mọ̀ pọ́pọ́lọpọ́ ìyàwó lára ẹ̀, èmi ni mo táyé ẹ̀ ṣayé ẹ̀ bá ti bàjẹ́ jù báyìí lọ. Wọn bá ti gbí ẹ̀gbìn. Bẹ́ẹ̀ ni mo sọ rádaràda òṣì. Wo jẹ́ ẹ sọ fún ẹ, Ọlọ́run mo gbàdúrà ẹlẹ́dàá mi níjọ́ kó gbàdúrà kó pàdé rú ọ̀pọ̀ bá ẹ̀. Ọlọ́run ní gbé ẹ pàdé ọkùnrin burúkú. Lajúlẹ̀ kó tó fọ́kọ o. Mi ò lajúlẹ̀ ńgbà yẹn ni àwọn bíbí dẹ̀ sọ fún mi. Wọ́n ní kí má wọ bọ́dì. Mi ò gbọ́. Ìyá ẹ̀ ni mò ń jẹ báyìí. Ṣó yẹ kí n wà báyìí? Wọ́n mọ gbogbo nǹkan táwọn ẹgbẹ́ mi gbé ṣe ń tà. Olóòbùkún tó bá yé mi jẹrè. Kò jẹ́ ń tẹ́gbẹ́. Kò jẹ́ ń jẹ́ kankan. Wọ́n bí tí màá bẹ́ẹ̀ jẹ́ wàá tọrọ kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jábọ̀ tí wàá pọ̀ ni. Jábọ̀ tí wàá pọ̀ ni. Mo bẹ̀rẹ̀ sẹ́. Ibi tá à ń gbé iná, àwọn ojoogun ní ẹ̀gbọ́n ẹ̀ ni. Ojoogun ní ẹ̀gbọ́n ẹ̀ ni ẹlẹ́dẹ̀ẹ́ ni màá dà fún ẹ. Wọ́n gbọ́ wọ́ ẹ, wọ́n pọ̀ ní wẹ̀rẹ̀ tí wọ́n wọ́n. Ìyá ọkọ mi, ẹ wò ó, inú bíbí mo ṣe wà yìí o, mi ò lè parọ́ fún yín. Ṣé mo fún bàbá Fọlájọmí àti àná ọlọ́ ti kú òlẹ́kọ̀ọ́ wọlé dì sí? Ẹ jọ̀ọ́, ṣó yẹ kọkùnrin máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé tó bá tiẹ̀ fẹ́ lọ síbi kan, ṣé kò yẹ kó pè mí kó sọ fún pé ìyàwó mi mo fẹ́ jáde o? Àjà ẹ wò ó, iye ọkọ mi kì í ṣe pé àjà ní misunderstanding ni. Ẹ wọ́n máa ń ṣàwọn kankan, mo dẹ̀ ẹ̀rọ sọ fún mo ní èèyàn ń ṣe ní ayé bẹ́ẹ̀ àti ń dàgbà ẹ ká máa fìfẹ́ ká máa fi bára wa gbé. Ẹ òun ni mo sọ fún o, òun ló bínú sí o. Ẹgbẹ́ ṣọ́kọ àtìyàwó òun jà ní ṣebí tá a bá jà máa parí ẹ̀ ni. Ẹgbẹ́ ṣé èyí tó wá lọ yìí tó fi mí kalẹ̀ sílé, ṣé òun ló dá? Ó fẹ́ kí ní hypertension ni. Ẹ wọ ìyọkọ mi, ọlọ́ọ̀bá gbọ́ mi ì lè sùn títí ilẹ̀ fi mọ́lẹ̀ ní. Mi ò lè sùn. Mo kàn ń gbójú sí wíńdò káàkiri. Bẹ́ẹ̀ ni mò ń tẹ́tí pé kí n tiẹ̀ ní kéèyàn ọ̀rọ̀ máa rìn kẹ́lẹ́kẹ́lẹ́ tó fẹ́ sílẹ̀kùn kí n dẹ̀ bá ṣí. Gbogbo ẹ̀ ni mo ṣe. Ẹ ṣé òjò ṣé ìtọ́ wa ṣe yìí dá báyìí? Ṣó ó dá báyìí? Ṣó fẹ́ pa mí ni?
Ayọ̀ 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 mo fẹ́ o. Ayọ̀ ni mo fẹ́ nílé mi o. Àní ayọ̀ mo fẹ́ nílé mi o. Ayọ̀ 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 ni mo fẹ́
Fọlájọmí,
Daddy, kí ló ṣe yín?
nílé mi.
nígbà wo ló débí?
Ayọ̀ kó jọba,
Kò sí nǹkan kan, ọmọ mi, kò sí nǹkan kan.
ayọ̀ kó jọba,
Ẹ ò jókòó ní, o ti wẹ̀, o ti jẹun.
kó jọba nínú ilé.
Ok, ok, omi ojú mi, kòkòrò kan ló kó sí mi lójú.
Níbẹ̀ láyọ̀
Kòkòrò kan ni, pẹ̀lẹ́ ọmọ mi. Ṣàlàáfíà ni.
níbẹ̀ láyọ̀ ń gbé, ń gbé. Ìdùnnú
Ok, gba ilé yìí náà,
ìdùnnú tó péye
Èló ló wà ní?
gbà lọ́wọ́ mi.
Èló ni?
Ṣé bóun nìyẹn ₦10,000 ló wà ń bẹ̀?
10,000 nínú 20,000.
Listen, n tí mo fi ṣe ni wípé ṣé o mọ̀ pé owó kì í bá olójú kòkòrò gbélé? Tí n bá fún ẹ lélẹ́yìn sìn, ó tún lè bọ́ sí níná. Tó bá gba eléyìí, tó bá fi máa dọ̀la, màá dẹ̀ balance ẹ̀. Màá fún ẹ ní ₦10,000 tó kù, and that's all.
Mo béèrè 20,000 lọ́wọ́ ẹ̀. Ó wá ń dá owó bí owó ẹ̀kọ́ àti àkàrà fún mi.
Ó dẹ̀ ń kó get me. 20,000 yẹn náà mo fẹ́ fún ẹ. Bọ̀ kọ́kọ́ gba eléyìí kí kó má bàa bọ́ síbòmí, kó má bàa bọ́ sí níná, màá dẹ̀ fún ẹ 10,000 tó kù lọ́la.
Ó ṣe ná kokún kokún fún mi ní ọwọ́ mi pé mo béèrè sẹ́. Jọ ṣọ́kọ tiẹ̀ níwọ̀ yìí ṣá. Mo bí ẹ̀, ó dá 20,000 nígbà tó ń dá àjọ wọ́n fẹ́ lọ ra àkàrà àti ògì. Ayé ẹ̀ ti bàjẹ́ lọ́wọ́, ayé ẹ̀ ti bàjẹ́ tó bá yìí o. Ọlọ́run bá gba ayé ẹ̀ ti bàjẹ́, ó dẹ̀rẹ́ èèyàn sọ fún ẹ.
Hey.
Ó gbọ́ bùkátà nú ilé ẹ̀ tì. Irú ibẹ̀ lẹ máa dé ta lẹ máa ṣe bọ́dì báyìí lẹ máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ máa lọ pa bàbá láyé ní òní ò láyé kankan débi tó bá lọ́rùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ayé ẹ̀ ti bàjẹ́, wàláì. Ayé ẹ̀ ti rún, ó bá gbọ́ ti rún pátápátá, ayé ẹ̀ lọ́rùn bẹ́ẹ̀. Ìwọ lè wọ́n wá wẹ̀ rí ẹ kọ́kọ́ ṣe rádaràda aláìlójútì ọkọ òfò.
Ọkọ lásán, ìkejì ajá, wọ́n bá tẹ̀ ń pọkọ wọ́n náà máa jáde.
Àtinúkẹ́,
Ẹ́
ó máa da owó lù mí lálẹ́.
Mo dànù ẹ̀, kí ló fẹ́ ṣe? O fẹ́ jà?
Ó da owó lù mí.
Mo dànù ẹ̀.
Ṣé wàá okay?
Ta ni ẹ́?
Ah ah.
Mo wà ó kẹjọ ẹ lọ.
Mo tún sọ̀rọ̀ ń sọ̀rọ̀.
Mo ní ta ni ẹ́?
Shut up!
Ẹ̀mí ò shut up! Shut up!
Shut up!
You too shut up!
When I'm talking, you don't talk.
Shut up! Shut up! Mo ní kó shut up!
Shut up!
Shut up! Shut up! Bàbá Fọlá! Ẹ̀! Fọlá jọ mí! Fọlá jọ mí o! Gbà mí! Yẹ! Mo bá ṣẹlẹ̀ mi o! Wàláì! Wọ́n á jọ!
Kí ló ṣe daddy?
Bàbá Fọlá jọ mí! Èmi ṣẹlẹ̀ mi o!
Daddy!
Bàbá Fọlá jọ mí o!
Ẹ wojú mi, daddy!
Bàbá Fọlá jọ mí!
Daddy!
Torí ọ̀nà! Yẹ!
Daddy! Ẹ wojú mi, daddy!
Tẹ́mítà!
Daddy!
Tẹ́mítà o!
Daddy! Daddy!
Bàbá Fọlá jọ mí! Yẹ! Bá mi pè yàn! Bá mi pè ẹ! Bàbá mi.
Torí ẹ̀ ni èmi náà ṣe learn lesson nínú ẹ̀ o. Even though èmi náà inherit àwọn ìwà ìpáǹle díẹ̀díẹ̀ lọ́wọ́ mumsy, but ìyẹn tí bá rántí ó máa ń jẹ́ kára mi balẹ̀ díẹ̀. Àti wípé ṣorí nǹkan tó jẹ́ kémi náà calm ni wípé mumsy gan wà lára àwọn tó bá mi sọ̀rọ̀. Ẹ lọ Ọlárẹ̀wájú. Báwo wá ni mo ti múra tán látẹ̀ nǹkan, ìwọ ni mò ń dúró dè. Time ti ń lọ, àbó wa gun ọwọ́ ẹ ni. What? Arrant nonsense. Ó ṣe kí ni Ọlárẹ̀wájú? Lájẹ́lájẹ́ má bá mi sọ. Ìwọ àtàwọn wo níbi tí mo ti múra, tí mo ti di kákàdì kùkù, tí mo retí ẹ pọ́ bọ̀ wá gbé mi, ó wá sọ fún mi pé ò lè wálé mọ́, traffic wà lọ́nà. Ooo! Ẹlòmíì tí wà tó fẹ́ lọ gbàṣẹ́ mi ṣé bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, wọn ò bí ẹja ò tó bẹ́ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Mo ti múra díẹ̀ o, ìwọ ni mo dẹ̀ ń retí. Àfikún yẹn wá gbé mi nínú ilé yìí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, inú ilé yìí agbóná mẹ́mi àti ẹ tó bá máa fi dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Fọlájọmí, ta ni wàá tiẹ̀ ń jà?
Màámi, Ọlárẹ̀wájú ni.
Kí ló ṣe?
Èmi àti àtijọ́ conclude, ó ní kí n múra pé òun gbé mi lọ sí party. Òun mo múra kalẹ̀ ẹ̀ sì ló sọ fún mi pé òun ò lè wá gbé mi mọ́ torí traffic, òun ti wá gbàbẹ̀ lọ.
Òun ló ṣe wá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Fọlájọmí, dúdú ẹ̀ ńlá ta púpọ̀ o. Ọkọ ẹ̀, olówó orí ẹ̀ tó fẹ́ ní ṣùlọ́kà, gbogbo bí ṣe ń bá sọ̀rọ̀ bíi nobody tí ò jẹ́ kankan sí ẹ. Fọlájọmí, kódà o, kò dá rárá. Kí ló dé? No matter tó kọ ẹ lè ṣe fún ẹ, bó ṣe lè dùn ẹ́ tó. Ìwé mímọ́ sọ pé bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ kí ọjọ́ ẹ kó lè pẹ́ lórí ilẹ̀. Wọ́n ṣe ìyá àti bàbá nìkan, including ọkọ téèyàn bá fẹ́ gẹ́gẹ́ bí ọkọ èèyàn. O ní láti bọ̀wọ̀ fún ọwọ́ tó lè fún àwọn òbí ẹ ló máa fún ọkọ ẹ. Wá ń bá ọkọ ẹ sọ̀rọ̀, wá ń jágbe mọ́, gbogbo bá wọlé, tó fẹ́ ṣaládàáni, ó fẹ́ gé ní. Mo bí ẹ, ta ni ẹ? Ṣé kò mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni? Sùúrù lobìnrin fi ń gbélé ọkọ. Kódà o, màá bẹ̀ sọ tó ń gé òótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé ó yẹ kó tiẹ̀ tí ara mi kọ́ àwọn ọgbọ́n kan. Because èmi náà ti gbogbo orú àwọn jágbajàgba ìkọjá tí mo rí pé kò ní mí ni ó padà kó bá gbèsè ayé mi ni. Mo regret ni, àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ni mo kó padà ń bẹ̀. Ó wá yẹ kó wá rántí ìgbà yẹn, kò ṣe dáadáa pẹ̀lú ọkọ ẹ. Kò ṣe dáadáa pẹ̀lú ọkọ ẹ. Kó máa fún lọ́wọ́, kó máa pọ́nlé gẹ́gẹ́ bí ọkọ. Òun ní ẹnì kejì ẹ, òun lolùbádámọ̀ràn ẹ, òun lọ́lọ́run ẹ. Kí ló dé? Wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Kájọ pé òun bá ṣe mistake pé ó sọ fún ẹ pé òkè o, òun máa wá gbé ẹ o, ẹjọ́ ń lọ òde o. Ó wá ṣàlàyé fún ẹ pé go slow pọ̀, òun ò lè wálé mọ́. Ó ti wò pé tóun bá ní kóun wálé, kẹ́ tó sọ pé ẹ tún dé patí gan, ilẹ̀ á ti ṣú. Ó wá sọ yẹn fún ẹnìyẹn, àdúrà ló yẹ kó fún ọkọ mi ó dá ń gbà yẹn o, ẹ lọ rí ẹ bọ̀ rí o, ọ̀wọ́n á dá o, pé àti ẹ̀gẹ́ lélẹ̀ àlọ́ mi. Ó wá bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ lórí. Bóyá ó ń dráìfù ń bẹ̀ ni, tó fẹ́ kó lọ kó sí kòtò ni. Mo bí ẹ, bẹ̀rù Ọlọ́run o, owó tí mo ní mo yẹ ẹ. Fọlájọmí, lọ change ìwà tó ń wù yìí. Sùúrù, ìwà pẹ̀lẹ́ àti ìtẹríba lobìnrin fi ń gbélé ọkọ. Try it. Nǹkan tó máa wá sọ fún ẹ sìn, wá mú fóònù yẹn kó pe ọkọ ẹ, kó bá sọ̀rọ̀ tútù, kó tù nínú.
Kò show love pẹ̀lú ẹ̀. Pé sùúrù lobìnrin fi ń gbélé ọkọ, ìwà pẹ̀lẹ́ lobìnrin fi ń gbélé ọkọ. Beauty ò ṣe, obìnrin sọ wà ní olóhùn lórí ọkọ.
Ẹ lọ Lánrewájú mi ọ̀wọ́n. Ìdí nìyẹn tèmi náà fi wá ronú pìwàdà, torí ẹ̀ ló ṣe jẹ́ wípé tí bá bẹ́ẹ̀ fa wàhálà díẹ̀, màá tún fa ìmúra díẹ̀, torí mi ò fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́mísí mi kó ṣẹlẹ̀ sí mi náà, kó dẹ̀ máa wá wò ó. Mọ́mísí ò tí get over it till this very moment, because each and every day of her life ni wọ́n live pẹ̀lú guilt.
Àti ẹ̀ dúpẹ́ pé ìwọ tẹ̀ ní bàdé bẹ́ẹ̀ ni. At least I'll come back to ara ẹ̀. O dey realize pé nǹkan tó máa ṣe ó dáa and you are ready to adjust. So nǹkan ẹ̀kọ́ tí mo need náà nìyẹn, because I know deep down you're a sweetheart.
Thank you. And I promise you that I will never put you in trouble.
Come on, baby, I believe you. Come on. Ẹ wọlé sínú mọ́tò, jẹ́ ká ló bá ṣe ogun lọ́ọ̀bù yẹn lè. Look at my baby.
Ó ṣe ọkọ mi.
Àbí ká bẹ sílẹ̀kùn ni?
No, no stress.
Sùúrù o, sùúrù o, sùúrù o, sùúrù bàbá ìwà.
I miss ẹ gan. Yóò súnmọ́ mi bí. I have to go on time torí ìyàwó mi. A tó máa pè mí sí.
I don't understand. Kí ló mean? Ìtorí ìyàwó ẹ̀. Ṣé gbogbo ìgbà tó bá ti jọ wà pọ̀ ló gbọ́dọ̀ dárúkọ ìyàwó ẹ̀? Ẹ́ dúró, mo ní question fún ẹ. Ṣé orí tèmi wọ́n kọ́ mọ́ hòtẹ́ẹ̀lì ń bí báyìí? Dúró, ṣọ́kọ orí tèmi mọ́ hòtẹ́ẹ̀lì ń bí báyìí?
Bọ́ mo ń gbé ẹ jáde náà.
Ò ń gbé mi jáde. Wọ́n kọ́ orí tèmi mọ́ ìyàwó pé kí n wà lé kémi náà di ìyàwó lé mi. Àbí ìyàwó tiẹ̀ tó ń fi máa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yẹn, ìyàwó tiẹ̀ ṣọ̀dá jù mí lọ ni? Question yẹn, mo need an answer. I need an answer for that question.
Ìyàwó lèmi là ń sọ̀rọ̀ ẹ̀ pa yìí náà.
So, who cares? Èmi wá kọ́ ṣọ́kọ orí ẹlẹ́dàá tèmi mọ́ hòtẹ́ẹ̀lì ń bí báyìí.
Ṣé wàá ti ń bínú ni?
Kò tó kí n bínú.
Ọkùnrin ni mí. I know the right thing to do.
Excuse me, wo.
Fọkàn ara ẹ balẹ̀.
Okay. Ìyẹn ni màá máa ṣe. Wo fílẹ̀ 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 fílẹ̀.
Fọkàn ara ẹ balẹ̀. Má máa bínú náà, kí ló ṣe ẹ́?
A ní òfin mi sílẹ̀.
Ṣé o ti ń bínú nìyẹn ni?
Ah, mi ì bínú, kò tó kí n bínú.
Má worry, má worry. You know what, my surprise ẹ. I will do the right thing. Ṣùgbọ́n má bínú, má bínú bí ọmọ kí mi ti mí ìtẹ̀ gan.
Wọlé mi, leave me, leave me. O mọ̀ pé kíní yẹn máa bí leave me alone.
Má bínú, má bínú, má bínú, má bínú.
It's not funny.
Yeah. All I want is my peace. Where love will be my guide. All I want is my peace. Where love will be my guide. Wanna have peace of mind. Leave my worries behind. Ooh, no matter what, I won't mind. Yeah. Take away my worries, and I will shine so bright. Peace of mind is all I want.
Kí la fẹ́ kí ìsìnkú? Báwo ni ọ̀dọ́ náà ni mo ọ̀dọ́ la ní mo lọ.
Ah, ó ga ọdún ẹni mò ń bọ̀.
Báwo ni?
Kí ló ṣẹlẹ̀?
Ìyá ìtú ti bẹ̀rẹ̀ ni, ó ti kú òǹlé.
Pressure tó wà nílẹ̀ mímí ò gbé mọ́, kó lè ẹ̀ má lọ yí. Ó ní jẹ́ sáwá sọ́dọ̀ ẹ̀ kí wọ́n á cool off. Wọ́n náà
Wọ́n náà bọ́ ṣe máa ń gbọ́dọ̀ sí lání lẹ́nu ni ọ̀dọ́ ẹ̀ mò ń lọ kó tí a bá mi lọ bẹ̀. Torí pé gbogbo àwọn ọmọ ọ̀tá yẹn wọn mọ oúnjẹ sè, tó bá di sóúnjẹ fún mi báyìí, orí mi máa ń taná lẹ̀ ni.
so bóyá ká lọ bá la ní báyìí mi. Ẹnu ẹ ló wà ẹ. Ìwọ náà pẹpẹpẹ pọ̀, ó ń lá píópíó jù. Wọ́n bá túmọ̀ sí ó ń lá píópíó jù.
Kí la máa ṣe? Kò jẹ́ ibi sára kú náà.
Ẹ jẹ́ àmà lọ́gbà ẹ̀dẹ̀ mo máa ń sọ fún ẹ mọ́tò yìí náà pẹ̀lú àdúgbò yìí náà mọ́tò yìí balẹ̀ jù wáyé tó bá ga díẹ̀ ó balẹ̀ jù ẹ́.
Kò burú, màá wá nǹkan ṣe sí i.
Àwa tá à ń gbé ní àdúgbò tó a máa lọ bá àwa tá à ń gbé ibi tó ní talọ́kì gan ṣe kinní báyìí òun gbé ibi tọ́nù ẹ̀ lọlẹ̀ báyìí ọ̀gbẹ́ni báyìí lọ ẹ̀ má sáré o ọmọ kan mọ́tò ẹ̀ sáré tèmi lọ má sáré o àbẹ̀lọ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni má sáré o.
Tèmi ti bá mi ọlọ́gbẹ́ni jálọ bá la níjọ. Mo ti mí sóúnjẹ ìyàwó mi. Jálọ bá la ní. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣáàjà lọ, tèmi ti bá mi báyìí, já máa lọ.
Take away my worries, and I will shine so bright.
Ẹ káàsán.
Give me peace of mind, and I will be alright.
Ẹ káàsán, ṣé wàá pa o? Kí lẹ fẹ́ bá wa rà? Ṣé wàá okay? Kí lẹ fẹ́ rà? Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo wá síbẹ̀ láti wá ra nǹkan kan.
Kí lẹ wá fẹ́?
Anyways, orúkọ tèmi ni Rónkẹ́. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni ìyàwó Olúmídé?
Olúmídé. Èmi nìyàwó Olúmídé, ṣé kò sí?
Èmi ni girlfriend Olúmídé.
Olúmídé ọkọ tèmi.
Bẹ́ẹ̀ni, of course.
Ẹ káàbọ̀, mo ń gbọ́ yín.
Mo kúkú ní ọ̀rọ̀ púpọ̀ tí mo wá bá yín sọ ju pé anytime tèmi àti ọkọ wa Ọkọ wa tábàjọ wà pọ̀, a máa ní ìyàwó òun, ìyàwó òun ṣe kinní o. Ẹ má bínú náà o, kí n tó proceed. Ṣé Christian ní àbí Muslim?
Kí nìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ?
Ẹ mọ̀ pé nínú Àlùkùránì Ọlọ́run gan sọ pé mẹ́ẹ̀ lọ́lọ́run wí, Ọlọ́run fàì fún. Kò ń ṣẹ̀ṣẹ̀, àbí? Ọkọ wa dẹ̀ máa ní ìyàwó òun ṣe kinní o, ìyàwó òun ṣe kinní. Àfi bẹ́ẹ̀ ni pé òun nìkan ló máa kọ́kọ́ fẹ́ ìyàwó sílé. Anyways, èmi ò ṣe girlfriend mọ́ o. Bẹ́ẹ̀ni, èmi náà ti di ìyàwó. Nǹkan tí wọ́n bá yín sọ ò pọ̀. Ṣé ní gbogbo gbádùn tó wà ní ṣọ́ọ̀bù yìí? Ẹ̀yin nìkan kọ́ lọ́lọ́run ṣẹ̀dá gbogbo gbádùn yìí. Kí ló dé? Ajéjù ò dá nítorí Ọlọ́run. Ajéjù ò dá. Ẹ get mi. Ẹ kájọ kọ́ ọmọ olùbọ̀. So gbogbo yìí tẹ̀ ń ṣe ọkọ yín, ọkọ yín ní ìmọ̀ kan tó ń ṣe brain Olúmídé. Gbogbo bàtà bá ti jọ wà pọ̀ báyìí, ọ̀yàwó òun, ìyàwó òun, kí ló dé? Mo dẹ̀ ní kí wá sọ fún yín ní pé èmi ti fẹ́ wọlé báyìí. So mo respect yín as ìyálé mi. Ẹ bá wa fàṣẹ sí. Mi ò ṣe oníwà lẹ́yìn o, honestly. Àbí mo jẹ́ oníwà lẹ́yìn? Mi ò ṣe oníwà lẹ́yìn.
Ṣé o ti sọ̀rọ̀ tán?
Bẹ́ẹ̀ni.
O ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Èyí tó máa sọ next ọ̀run ló ti máa sọ. Ṣó lórí burúkú ni ẹ ṣá?
Èmi àbá ọmọ ṣẹ́ rí.
Ṣó yá wèrè ni? O ní guts láti wá bá mi nínú ṣọ́ọ̀bù ti tèmi. Ò ń sọ fún èmi pé ìwọ àtọkọ mi, girlfriend ọkọ mi ni wọ́n. Ó láyà gan-an. Ṣó tẹ wèrè mẹ́bà fún ẹni? Àbí wo lo dúró gbòògùn ẹ?
Aláyé ní sùúrù sọ pé kọ̀ǹpútà mi lè ṣe bọ́lọ́bọ́lọ́bọ́lọ́, kí ló ṣẹlẹ̀? Mo wá sí ibẹ̀ ní ìtùbí nùbí. Ṣé mo jọ mo gbéjà wá ní? Mi ò gbéjà wá náà.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá.
Wọ́n aṣọ fẹ́ gbé tìjà wá ní.
Ṣó yá olórí burúkú ni?
Aláyé kára wọlé. Aláyé kò gbé kọ̀ǹpútà mi.
Benjamin, ṣé wèrè lélẹ́yìn ni? Ó ń ṣí ẹ̀rẹ́ ni. Ó wá sínú ṣọ́ọ̀bù ti tèmi. Ẹ ó yá wèrè ni.
Wá tìjà wá. Tó bá jẹ́ mo bá tìjà wá ni, bọ̀ kí ló máa ṣe steez mi?
Olúmídé máa sùn parapara náà. Kí ló máa ṣe fún Ayé sísè máa bàjẹ́.
Kí ló máa ṣe steez mi? Ọjọ́ mi mò ń bọ̀.
Kò bó ṣe kò bó ṣe máa bàjẹ́.
Ọjọ́ mi mò ń bọ̀. Ìwọ gan, ìjà yẹn wàá gbé lọ sọ́run.
Dúró ní wá. Àbólórí burúkú lélẹ́yìn ni. Ẹ ní pẹ́jẹ́lẹ́. Ẹ gbà mí. Benjamin! Benjamin! Ha! Ó ti lọ. Olúmídé, ayé máa bàjẹ́ ni. Ṣé níṣe ni kéèyàn wá sí ìbà ẹ̀ ọpẹ́lọpẹ́ pé kò sí kọ́sítọ́mà kankan gbà ẹ̀ kéèyàn bẹ̀rẹ̀ sí máa pariwo lé mi lórí tó insult mi.
Imagine.
Ó ní effrontery láti wá sọ fún mi pé òun fẹ́ ọkọ ti tèmi.
Can you imagine?
Ẹ dẹ̀ ní pé kí n má react. Ẹ ní pé kí n má react. Ó insult mi débi pé.
Very wrong.
Mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Jọjọjọjọ, mi ò bá ẹ sọ̀rọ̀. Mi ò bá ẹ sọ̀rọ̀ o. Mi ò bá ẹ sọ̀rọ̀.
Ó bá ẹ sọ̀rọ̀ ló sọ yẹn ní sùúrù, jẹ́ kó sọ tẹnu ẹ̀ tán.
Ò ní bínú sí náà, ó máa dáríjì ni.
Ó
Ó mọ̀ pé mo ṣe wáyé omi lè gbà kan lọ́wọ́ ẹ̀ tì. Ìjọ ṣáà ti jó mi fún àtijú gbogbo wa kò ṣàjọ.
Ẹ wò ṣé o pé ìdìbò respect, ẹ wò pé mo ti ju yín. Ẹ eléyìí mi ò lè tijú yín.
Má bínú.
Mi ò tiẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí mi o. Mi ò gbọ́, má ti tó gbọ́ ọkọ̀ lára mi. So girlfriend méjì ló ní.
Ó parọ́ ni.
Má bínú, má bínú, má bínú.
Ẹ wò, mo máa ṣẹ̀yìn lẹ́yìn. Ẹ gbà bẹ́ẹ̀.
Jọ́ torí Ọlọ́run, jọ́ náà.
My dear, my dear.
Ẹ jáde kọ́ mi ẹ̀.
My dear.
Ó máa rẹ́jì.
Ó létò yìí. Mo kàn bí a sòótọ́ bí o máa forgive ẹ finally o máa ní sùúrù.
Nítorí burúkú òun.
Ariwo ló ń pa má ṣe. Hey, how far, guy?
Adéjàre.
How you doing now?
Not bad. Hassan.
You are, eh?
Mo fẹ́ bì kan lọ́rọ̀ ni o. Ṣé Dúró sọ anything nípa ìyàwó ẹ̀ fún ẹ?
Kí ni? Nope. Ṣé ó ní nǹkan tí ẹ kó sọ fún mi pa ìyàwó ẹ̀?
Yeah, I'm just thinking maybe possibly wọ́n ní issues kan lára àwọn méjèèjì.
I mean, issues are bound to happen. It's inevitable.
I know, but I particular one yìí oníbóyè ń ṣe mi, I just feel that there's something about Duro's death tí Vanessa mọ̀ nípa ẹ̀.
My boy, don't take it that far. Kò deep tó yẹn. Kò sí kankan tó mọ̀ nípa ìjà rẹ̀ ṣe. Now, wetin you stop me for be that?
Actually.
Wetin dey worry you now? I think say you wan tell me say food dey ma go learn. Guy dey think your issue. Ma freshen up.
Nǹkan tó serious ń ṣeré. Why am I feeling this way?
Lọ́jọ́ 3 ni. Tẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀, tó bá ti di 12 on the dot tẹ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹ kọ́kọ́ pè mí kí n lead yín nínú àwọn àdúrà yẹn díẹ̀díẹ̀ ká tó bẹ̀rẹ̀.
Okay, sir. Okay, sir.
So Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ bọ̀rọ̀ dúró, ìyàwó yín fẹjọ́ yín sùn mí o.
Kí ló sọ pé mo ṣe?
Ẹ wọn ò sọ nǹkan kan pàtó torí àwọn fúnra wọn sọ pé àwọn ò mọ nǹkan táwọn ṣe. Wọ́n lè jọ discuss ẹ̀
Kò sọ reason fún yín?
at all. Wọ́n kàn sọ pé lẹ́nu ọjọ́ 3 ẹ wálé wá sùn mọ́ ni. Bọ̀rọ̀ dúró, ẹ gbogbo wa la mọ ìwà àwọn obìnrin wa o. Ṣé rí, ó possible kí wọ́n ti ṣẹ̀yìn káwọn fúnra wọn má mọ̀ pé àwọn ti ṣẹ̀yìn. Àmọ́ ọkùnrin lọkùnrin á máa jẹ́ títí láéláé. Ṣé rí, nǹkan tí ò bá jẹ́, Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ padà sílé. Torí tí Ọlọ́run bá ti so pọ̀, Bíbélì sọ pé kí ẹnikẹ́ni má ṣe tú wọn ká.
Ohun tí Ọlọ́run bá ti so pọ̀.
Bẹ́ẹ̀ ni, kí ẹnikẹ́ni má tú wọn ká. Bọ́ bra dúró, àbí ṣé kìí ṣe pé ẹ ti ń lójú mi ń tàṣà?
Rárá o, Ọlọ́run ò jẹ́.
Inú mi dùn láti gbọ́ yẹn. Ẹ tó bá rí bẹ́ẹ̀, bra dúró, mo fẹ́ kẹ́ ẹ pọ́n mi lé, kẹ́ ẹ dẹ̀ pọ́n Kristi lé látara mi, kẹ́ ẹ padà sílé kẹ́yìn àti ìyàwó yín jọ máa gbé lálàáfíà, kẹ́ ẹ rò tàwọn ọmọ yín o. Àbí irú ilé wo lẹ fẹ́ káwọn ọmọ yín dàgbà sí náà? Lórúkọ Jésù, ilé wa ò ní túká o.
Àmín.
Lórúkọ Jésù, ilé wa ò sì ní dàrú.
Àmín.
Ẹ ṣé, màá máa pè yín.
Ẹ ṣé gan ni. Thank you so much, sir.
Thank you very much, sir. Ẹ má gbàgbé, 12 ní kẹ́ ẹ pè mí tí ìṣòro yẹn bá ti fẹ́ bẹ̀rẹ̀.
Huh?
Yeah. Take away my worries, and I will shine so bright.
Oh, baby. Hi, how are you? My love. Are you good? Oh, they smile now. Okay, I know. I know that in this past few days, I've been a little problematic. Wàhálà mi fẹ́ pọ̀ díẹ̀, but I'm sorry. And mo promise ẹ pé mo máa change because I'm working on myself.
Oda,
And inú mi máa dùn tí wọn náà bá lè work on yourself, you know, it has to be on both sides.
I should work on myself.
Yes, now, nǹkan tí wọn náà ṣe ò bójú mu. You just left home, it's unfair.
Mo ti gbọ́.
Ah, meanwhile, Saturday ni party àwọn mọ́mí ìṣùpọ̀ tó dẹ̀ mọ́ pàjọ́ máa lọ ni.
Okay.
Babe.
Yes.
Jọ, bó ló ń lọ náà?
Mo fẹ́ lọ wẹ̀.
Oh, okay, good. Babe, jọ, kí ló tiẹ̀ sọ fún pásítọ̀ pé ó fa misunderstanding láàrin wa?
Nothing.
Thank you.
Sùúrù o, sùúrù o, sùúrù o, sùúrù bàbá ìwà.
You want to drive me? You will drive now. You will drive.
Sùúrù o,
No, you will drive. You will drive from. You can drive from this side too. No, don't be. You can drive from this side too. You go wọlé.
sùúrù bàbá ìwà.
Just go like this. No, I want to start the car for you.
Do you know, do you know?
Then from there, we'll move to the two to drive.
Do you know, do you know? Do you know, do you know this? Eh, eh.
Oh, let me drive. I want to drive.
The two most powerful warriors
No, you will drive.
I want to drive.
are patience and time.
You will drive. You will drive. Don't worry.
A patience will achieve more than our force.
Oh.
Hey. Patience is bitter, but its fruit is sweet. Kọ́kọ́rọ́ tí paradíṣe ní sùúrù.
You cannot drive.
Sùúrù tó lọ́jọ́ lè sòkúta jìnnà.
You are tipsy.
Tipsy, I can drive.
You cannot drive. Wọ́n náà wo bó ṣe ń ṣe now.
Let me drive.
Babe, stop now. You cannot drive.
No, I can't drive.
I'm saying that you cannot drive. Babe, stop now.
No, I can't.
Stop. Má lọ sí àìmọ́ mi lọ́wọ́.
I want to drive.
Babe, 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 babe.
Let me drive. Let me. Ìwọ ni ó ti payọ̀, ó ti payọ̀.
Ìwọ kọ́ ló lọ sí àìmọ́ mi lọ́wọ́ ni.
Ó ti payọ̀.
Hey,
Wane wannan?
Bako ne mana.
Eh, bako.
Ó ń kí yín ni.
Èdè ìtọ̀dọ̀ wa ń bí ló sọ fún yín.
Ó ní sálàáfíà lè wà. Báwo lẹ ṣe sọ pé ẹ ṣe rìnrìn àjò yín tẹ́ fi bára yín ní ìlú yìí?
Ṣé plane ló gbé yín débí ni? Abẹ́ gborí omi àbí ìjì ayé ló gbé yín débí?
Torí pé tí ìjì ayé bá gbèyàn débi kan, èèyàn ò ní mọ ibi tó gbèyàn dé. Kódà tó bá gbèyàn láti Kòtòǹgòrà, tó bá gbèyàn lọ sí Tógò, èèyàn ò ní mọ̀.
Mọ́tò ni mo wọ̀ débí.
Ẹ wọ mọ́tò ni. Torí pé òkè ọya lẹwà yìí o, òun kìí ṣe ilẹ̀ Yorùbá, ìtàn bí yín sí òkè ọya lẹwà yìí.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí mi nílé wa tó gbé mi kúrò ńbẹ̀, ó ti fẹ́ máa jẹ́ kí n máa lose memory mi díẹ̀díẹ̀. Òun ló jẹ́ kí n kọ́kọ́ sọ pé mi ò mọ bí mo ṣe débí.
Òní ìsìn nígbà tẹ́ ti gbóhùn àtáì ẹbórí yín ti padà.
Àtáì ti ta sí yín lọ́pọlọ.
Wọ́n ti gbóhùn Ó ti padà.
Ó ti padà.
Mọ́tò ló gbé yín débí.
Ẹ bẹ́ẹ̀.
Ṣé wá rí ẹ káàbọ̀ sọ ibi tẹ́ wá ẹ tẹ́ ṣe wá débí, kí ló wù yín látòrí kò yé mi.
Kí n ṣàkàntì rí nǹkan tí màá máa fi pa ọwọ́ dà àti ibi tí mo máa máa gbé.
Ẹ lè ṣiṣẹ́ ti wá.
Máa ṣe.
Iṣẹ́ wa lè ṣe rí ti gbígbé èyí ń kéré. Ibi tẹ́ ẹ máa gbé ẹ sì lè máa gbọ́dọ̀ wá.
Ẹ wo bí ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin.
Ẹ ṣàfẹ́ ṣiṣẹ́. Ó lé o.
Iṣẹ́ wa lè.
Ẹ arákùnrin, ẹ̀yin ọmọ mi, ṣe rí arákùnrin yìí, tẹ́ ẹ̀ bá fẹ́ kí òkè ọya kó di òkè ìyàmọ́ lọ́wọ́, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Iṣẹ́ lòṣùpá ń ṣe lóde ọ̀run o. Bẹ́ẹ̀ ò bá ṣiṣẹ́ lókè ọya, wòmí, òkè ọya di òkè ìyàmọ́ lọ́wọ́. Nígbà tí èmi kọ́kọ́ dé sókè ọya, àfin ni mí.
Irọ́ ni o.
Irun mi ó funfun, irun ojú mi ó funfun, mo fín lórí, mo fín lábíyá, mo tún fín lábẹ́, gbogbo ẹ̀ ti di dúdú, mo ti jóná.
Ṣé bakery ló ti ń ṣiṣẹ́ níbí báyìí ni?
Ọ̀rọ̀ bakery kọ́, oòrùn tó wà lókè ọ̀yà níbí ó máa ń jóòyàn lára ni.
I really love her so much. I care for her. And I would do anything to make her happy.
Talk is cheap, Folarin.
It's mine.
I know you're married, but I can't but wish you were mine.
So o ò fẹ́ fìyàwó ẹ lẹ̀, o ò fẹ́ yọ̀ǹda èmi náà.
If we have to sleep.
We sleep together. You are not serious.
You are so beautiful.
What did you just call me? What's all this hug and kiss all about?
That was a missionary hug and a brotherly peck. Ṣé bó fẹ́ play game ni? Let's go there.
Ní orúkọ Jésù.
Tí awo bá rí awo, awo gbọ́dọ̀ kí fáwo ni òsínrí.
Gbogbo àwọn ẹ̀mí tó ń lọ́kọ̀ mi rẹ̀ tó ń yàtọ̀ sẹ́mi Ọlọ́run.
Ẹ̀mí tó kà ní. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ ní ìjà. Ẹ̀mí gangan ní ìjà.
Ọ̀gá kan. Ọmọọṣẹ́ 1 million.
Ṣé bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yẹn lágbára tó mọ̀?
Ó lágbára ju bó ṣe rò lọ.
Mi gángan lọ.
I just dey fall, I just dey rise, and time just dey pass me by. Yeah, yeah. Some dey laugh and some dey cry, and time just dey pass us
Mo fẹ́ wọṣọ ogun, èmi náà fẹ́ gbàgbára wọ̀.
Ṣé rí ìyá yín wà nínú ẹgbẹ́ àwọn àgbà.
Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé a kì í lẹ́ni ní mọ̀sán ká mọ́ kíkan.
Ògbó ató ẹ̀.
Èmi tó kà náà. Iná máa dédé sàmì, a máa ṣe mí jà.
Ẹ má bínú. Bíbí ò sọ fún mi pé ẹ̀ ń bọ̀, mi ò bá sì dáná oúnjẹ sí mọ̀ bọ̀.
Baby.
Yeah, baby mi.
Yeah. All I want is my peace. Where love will be my guide. All I want is my peace. Where Will be my guide. Wanna have peace of mind, leave my worries behind. Ooh, no matter what, I won't mind. Yeah. Take away my worries, and I will shine so bright. Peace of mind is all I want. Fún mi ní ìfọ̀kànbalẹ̀. Fún mi o, fún mi o. Ilé tí mo kọ́, ilé ìfọ̀kànbalẹ̀. Ibi ìsinmi, ibi ìdákẹ́rọ́rọ́. Ilé tí mo kọ́, ilé aládùn. Ibi ìfẹ́ yóò ti jọba ni. Fún mi, fún mi, fún mi ní ìfọ̀kànbalẹ̀.